QH Radio.
Hey,
QH, QH, QH Radio.
From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí gẹ́gẹ́ bí àdéhùn àtàwọn ojúṣe àwa àti yín tó jẹ́ pé a ti jẹ́ ká ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ó bá ń lọ àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri káàkiri, ǹjẹ́ ẹ mọ̀ pé tí àbá tí ìgbé wá sọ́dọ̀ yín àti ìmọ̀ pé bóyá à ń sọ̀rọ̀ o, nítorí pé ní ìkànnì QHTV, ètò ọ̀rọ̀ tó ń lọ ó jẹ́ ètò kan tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá ti ń lọ káàkiri á jẹ́ pé ó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ó kàn wá náà ni. Ẹ mọ́ ti jẹ́ bẹ́ẹ̀ kankan jù, ẹ jẹ́ àwọn àlejò mi ó kí yín. Ayé bọ̀bọ̀ tó ẹ kí gbogbo àwọn fáǹsì yín as usual.
Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ máa kí olóòtú ètò yìí, Alhaji Quadri Hamza, ẹ kú iṣẹ́, ẹ̀dẹ̀kọ́ àlejò wa lálẹ́ lẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi Abímbọ́lá Ọmọlágbájú.
Ọmọlágbájú.
Ẹ tí gbogbo ẹ mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan.
Tàbí Ayé Gbẹ̀ngbẹ̀.
Ayé Gbẹ̀gbẹ̀.
Ẹnì kejì, ká má bàa ń dákọ.
Bẹ́ẹ̀ ni o, nítorí èmi náà máa dárúkọ ara mi, èmi gangan lèmi. Ẹ kálẹ̀ o gbogbo Bẹ́ẹ̀ ni o, ẹ kálẹ̀ gbogbo àwọn Gbogbo ẹ̀yin fans wa, gbogbo ibi tẹ́ ti ń wò wá o.
Ọ̀ ní fẹ́ lòmíì ṣe mí. Èmi gangan lèmi.
Gbogbo yín náà lẹ ti mọ̀ mí. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs. Babs J.
Ẹ ṣé gan tẹ́ ẹ máa tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín náà.
Àmì o. Eléyìí tá a gbé wa ní alẹ́ yìí, lọ́sàn-án yìí, nírọ̀lẹ́ yìí, tó jẹ́ pé ó dìpẹ́ǹd lórí àsìkò tó bá bá mu lọ́dọ̀ tí yín.
Bẹ́ẹ̀ ni.
Kojú ọ̀rọ̀ ìyá àbèjì àti bàbá àbèjì. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jólólùfẹ́ wa, ẹ bá wa share program yìí o, nítorí pé ọ̀rọ̀ yìí ó ti di àǹkó gbogbo èèyàn, ó ti di ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo èèyàn ló fẹ́ máa ń sábà fọ́ sínú wàhálà. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ojú Ọlọ́run nìkan ló lè tó. Abirọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ojú Ọlọ́run nìkan ló lè tó. In fact, mi mọ bí ìdájọ́ ọkọ àtìyàwó ṣe máa rí lọ́run, torí pé obìnrin tó fi ọkọ sílẹ̀ kò lè sọ̀rọ̀ ọkùnrin yẹn dáadáa. Ọkùnrin náà àti ẹ̀gbọ́n ọkùnrin tiẹ̀ máa ń lo maturity ńgbà míì pé kò òun lè má sọ̀rọ̀ ẹ̀ láburú púpọ̀. Àmọ́ tọ́rọ̀ bá ti di pa àti bímọ fúnra ẹni, ìyẹn ló máa ń fẹ́ dàbí ọ̀rọ̀ tó jẹ́ pọ̀n bàbá wa ti sọ̀rọ̀ lọ, wọ́n ti sọ̀rọ̀ bọ̀, wọ́n á ní ọjà tí ọmọ bá ti wọ̀, wọ́n ní òkúta ti wọ̀ nìyẹn. Mo lérò pé bóyá tó ṣẹlẹ̀ sí bàbá àbèjì àti ìyá àbèjì rẹ o. Mo lérò pé bó ṣe ṣẹlẹ̀ àwa ò sí ń bẹ̀. Kọ́lọ́ndẹ̀ má fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá yẹn lẹ́nu. Ọ̀rọ̀ tó ti di pé gbogbo àwọn ọba Solomon ti ń sọ̀rọ̀ sí, ọ̀rọ̀ tó di pé gbogbo àwọn blogger ti ń sọ̀rọ̀ sí, ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ bá ti gbé wá sórí social media, àwọn tó yẹ pé iṣẹ́ tiwọn ni pé kán fẹnu tẹ́ńbẹ́lú ìgbésí ayé èèyàn, wọ́n á bá wọn tójú bọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ayébọ̀bọ̀. A rí i pé ibi tí fídíò yẹn ti rú wá, tàbí kí n sọ pé ibi tí ọ̀rọ̀ ìyá àbèjì àti bàbá àbèjì tó ti bẹ̀rẹ̀ sí ní trend bọ̀, àmọ́ bí ìyá àbèjì ṣe lọ́dọ̀ àwọn BBC Yorùbá. Ìyá àbèjì, àwọn ni wọ́n kọ́kọ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ Pẹ̀lú àwọn BBC tí wọ́n wá ròyìn gbogbo, kódà wọ́n ń sunkún lórí fídíò yẹn.
BBC.
Ṣẹ̀dẹ̀mpáwọ̀ ò sí mbẹ̀, níta abárí náà la máa sọ. Ká má tiẹ̀ wá sọ pé ọ̀rọ̀ yẹn ti kó lọ́rọ̀ tiwa, ó ti dọ̀rọ̀ gbogbo ayé. Ó ṣàlàyé gbogbo ìyà tí wọ́n jẹ pé ọkọ àwọn sọ pé káwọn lọ kó ọmọ yẹn dà sí ilé ọmọ aláìníyà aláìní bàbá. Ẹ máa dé pọ́ìntì yìí o. Nínú ọ̀rọ̀ tí ìyá àbèjì sọ ń gbà yẹn, ó ní bàbá àbèjì sọ pé káwọn kó ọmọ méjèèjì, ó lóun ò lè tọ́jú ọmọ ìmọ̀, òun ò lè, òun ò ráyè tọmọ kan àbí nǹkan kan, pé káwọn lọ kó sílé ọmọ aláìníyàá àwọn méjèèjì. Ó ló wá níbò láṣẹ akọ́mọ lọlé aláìníyàá nígbà tí pé ìyá àti bàbá ẹ̀ rí wọn ní bàbá méjì ní òun ò lówó tó fi lè tọ́mọ, kán kó lọ sílé aláìníyàá. Ìyá àbèjì ní òun àti bàbá àbèjì náà làwọn jọ kó ọmọ lọ, ṣùgbọ́n nígbà tí àwọn lọ, táwọn ń lọ lójú ọ̀nà àbí nǹkan, bóyá tiẹ̀ ní ibi tọ́rọ̀ yẹn dédé, wọ́n ní kan tiẹ̀ kó dà sí ibì kan, kan kó dà lẹ̀. Kí lọ wà burú kódà kéèyàn má rówó jẹun nígbà bá wa kó ìkánge yẹn gbọ́dọ̀ gbélẹ̀. Ó dàbí pé àbèjì náà tiẹ̀ ti kó dà lẹ̀ kó n tuntun wá padà lọ kó ọmọ yẹn, according to bí àbèjì ṣe sọ.
Òótọ́ ni.
Ṣùgbọ́n ká tiẹ̀ wá fi story wọ́n da ọmọ síbì kan, wọ́n kó lọlé aláìníyàá, wọ́n dànù fúnra wọn ní ẹ̀jẹ̀ àgbè yẹn tì, ẹ̀jẹ̀ á lọ sórí ìtọ́jú ọmọ, ká mọ̀ wulẹ̀ lọ lórí ibi tí a dà sí, ọmọ sáà ti dàgbà. Now, tí bàbá bá jẹ́ pé òun àti ìyá wọ́n jọ fa wàhálà kan àbí wọ́n bára wọn jà tó wá ṣokùnfà nǹkan tí bàbá ò fi tọ́jú ọmọ tí tọmọdé fi dàgbà tán yányán, àwọn ìbejì yẹn sìn tàbá ní àwọ̀ èjì wọn, bóyá wọ́n lè wà bíi mo ṣe ń wọ yẹn, ṣe yẹ ká gbé bíi 23, 24, wọn ò lè tí 30.
Wọ́n lè tí ẹ bíi
Wọ́n lè
Àbí?
20.
25.
Wọ́n lè tí bíi
Àti 25.
Ká ní bóyá bíi àárín
age of 20 to 23 ẹ̀ náà ká mú báyìí.
Wọ́n dẹ̀ náà mọ̀ yẹn, aròbó kékeré yányán ni wọ́n wà. Tí bàbá bá wà tí ò wá mọ nǹkan táwọn ọmọ jẹ, ní tí wọ́n lò skul ní o, aṣọ tí wọ́n wọ̀ ní tán ọmọdé fi bá débi tí wọ́n bá dé yẹn, kí la lè sọ nípa bàbá tó bí wọn?
Ah, ẹ ṣeun olóòtú, ìbéèrè gidi lẹ béèrè lálẹ́. Ẹ kọ́ lọ́ọ́ bá òkè kó jẹ́ kí gbogbo àwọn òbí pátá ká jèrè àwọn ọmọ wa.
Àmín àṣẹ.
Àmín.
Ẹ olóòtú, ẹ̀mẹ́ pé ọ̀rọ̀ Yorùbá náà ló máa ń sọ wípé ewé kan ò lè jábọ́ lára igi kí Ọlọ́run ọba òkè kó má mọ̀ sí i.
Kọ́lọ́run má mọ̀ sí
Nígbà tí ìyá ìbejì tó gbọ́rọ̀ kalẹ̀ tó sọ wípé bàbá ìbejì ní kí àwọn lọ káwọn ọmọ dàálẹ̀, káwọn ọmọ lọ sílé ọmọ aláìníyàá, pé òun ò lè tọ́jú ọmọ, àbí káwọn dọmọ síbì kan. Ǹjẹ́ ẹbí mélòó níyà ìbejì fi ọ̀rọ̀ yìí lọ́ngbà yẹn wípé "Ah, bàbá yẹn ní káwọn lọ kọ́ ọmọ dàálẹ̀ o, òun ò lè tọ́jú ọmọ"? Ǹjẹ́ ọmọ tán ní kó lọ kó dàálẹ̀ yìí ló fa àwọn méjèèjì tí wọ́n ní ìbágbépọ̀ mọ́? Ẹ jẹ́ ká máa mú láti bẹ̀ yẹn.
Ká máa mú láti bẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Wípé ǹjẹ́ ọmọ tí bàbá àbèjì ní kó lọ kó kalẹ̀ ló fa ìbágbépọ̀ kó má wọ́
ló fa bí wọ́n ṣe túká, pé ǹjẹ́ bẹ́ẹ̀ ni?
Ǹjẹ́ bẹ́ẹ̀ ni? Ǹjẹ́ èèyàn mélòó ló fi lọ ńgbà yẹn tó lè jẹ́lẹ́rìí ẹ̀ ní ìsìn pé ìyá ìbejì náà ó sọ ńgbà yẹn o pé ọkọ ní káwọn lọ kó ọmọ lọ sí ilé àwọn ọmọ aláìníyàá? Ẹ sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín wípé nígbà tí àwọn BBC Yorùbá tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n bẹ̀rẹ̀ ẹkún, ẹkún ni wọ́n ń sun.
Ẹkún yẹn pọ̀ díẹ̀.
Kò sóbìnrin tí ò lè sunkún ètè. Ẹ̀yin ìyàwó, ẹ má bínú.
Ṣé pé ẹ̀yin ni pé tóbi bá ti ń sunkún, ọgbà kéèyàn fura sí.
Ó gba kéèyàn ní sùúrù fọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká wò báyìí, Aláàjì, yìí pé bàbá ò tọ́jú àwọn ọmọ. Ẹ sọ ní bẹ̀rẹ̀ rẹ pé kọ́lọ́mọ fi ọ̀rọ̀ lọ́rọ̀ Lẹ́nu.
kó má fi gbà wá lẹ́nu.
Ṣùgbọ́n pẹ̀lú báwa ṣe ń rí ọ̀rọ̀ àti táwa ti gbọ́ àti gbogbo bó ṣe ń lọ, kò sí nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀ ìpè tí Ọlọ́run ọba òkè tí ó mọ̀ sí. Bí àwọn ọmọ yẹn bí wọ́n ṣe jẹ́ ilé ayé, bí wọ́n ṣe gbé ilé ayé, Ọlọ́run ti mọ̀ sí. Ẹ jẹ́ ká wò lápá bíi pé gbogbo àti àwọn ọmọ yẹn tán bẹ̀rẹ̀ nǹkan tán ṣe lórí social media, ǹjẹ́ tó wá jẹ́ pé bàbá wọn àti àwọn jọ ń gbé pọ̀, ó lè jẹ́ pé bàbá wọn ni yóò jẹ́ Olùdènà, blocking iron fún àwọn ọmọ yẹn tí wọ́n mi ò fọwọ́ sí nǹkan tẹ́ ń ṣe yìí, mi ò dẹ̀ nígbà kẹ́ ẹ ṣe.
Olùdènà. Pé mi ò fọwọ́ sí tẹ́ ń ṣe.
Àwa lọ jẹ́ olùdènà fáwọn ọmọ yìí nígbà yẹn tí wọ́n ní débi tán dé lónìí.
Ẹ máa ń support bàbá wọn nìyẹn.
Ẹ bàbá wọn lèmi ń support.
Ẹ máa bọ́rọ̀ bọ̀.
Kì í dẹ̀ ṣe pé mo rí bàbá wọn ní ipe ìyìn tó ń ṣe kò dá, mo yẹ support yẹ o, ṣùgbọ́n ìyìn tí ojú wa ò tó, ojú ọlọ́run ọba ó tó gbogbo ẹ̀. Ǹjẹ́ tó wá jẹ́ pé wọ́n jọ ń gbé pọ̀ ní táwọn ọmọ ìtàn dà lónìí tí wọ́n ò tún dà lọ́jọ́ ọ̀la, bóyá wọn ò ní dà. Mi ò sọ pé èṣù ni bàbá wọn jẹ́ sí wọn, ṣùgbọ́n ó ti ní bọ́ọ̀lù ń ṣe kọ́ bọ́ńkálukú ó ṣe gbé. Káwá wò lọ́nà bíi wípé àwọn ọmọ ẹ ti wá, wọ́n ti ń jẹ́ èèyàn fún ìyá wọn. Wọ́n ṣe nǹkan tá ṣe fún ìyá wọn. Wọ́n wòye pé ìyá àwọn ló tọ́jú àwọn dàgbà lóòótọ́ ni, ọ̀dọ̀ ìyá náà wà.
Láti kékeré.
Láti kékeré, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ jíjẹ, ọ̀dọ̀ ìyá wọn náà wà. Lóòótọ́ àwọn ò mọ̀ bóyá bàbá ń fowó ránṣẹ́ o àbí kò fowó ránṣẹ́, bí ó tọ́jú ọmọ.
According to ta tiẹ̀ gbọ́, wọ́n ní kò sówó kankan.
Wọ́n ní kò sówó kankan, kò tọ́jú wọn.
Tí fowó ránṣẹ́ rárá.
Wọ́n ní kò fi ránṣẹ́ rárá.
Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin ọmọ tẹ wá múnú ìyá wọn dùn, èmi rí i pé ipò ìyá ni àwọn aṣáǹṣe ọlọ́ọ̀bá ó ń dáríjì wá. Ipò ìyá ni láti wá sọ pé nígbà tó lọ́run ti wá dẹ́yìn ọmọ lóun báyìí tẹ́ ẹ̀ múnú mi dùn, àsìkò wa tó kẹ́ lọ múnú bàbá yín náà dùn.
Ah, ah, ṣẹ́ẹ̀rù ah, ah.
Òótọ́ Mo mọ̀ pé ẹ wòó pé tí mo ń sọ pé ìsọkúsọ ni, ṣùgbọ́n ẹ jẹ́ wá wò báyìí, àwọn ọmọ yìí, ǹjẹ́ tó bá dọ̀la tó bá fẹ́ relé ọkọ, ǹjẹ́ wọ́n ò jórí kọ bàbá mi ni?
Kí ni à ń sọ yìí? Ọ ṣọ́ọ̀kì mi ni. Ọ ṣọ́ọ̀kì mi ni.
Orúkọ bàbá wọn náà ni wọ́n jẹ́. Tí àwọn bá wá kọ̀ pé òun ò ní jẹ́ kẹ́mọ̀ bàbá wọn mọ́, ìyá wọn náà ní wàá padà gba ìbú wípé nígbà tí àwa tọrọ ọmọ yín tán lọlé ọkọ, àṣàrí bàbá wọn, ẹ ṣáàfi bàbá wọn lẹ̀.
Ẹ jẹ́ kí opponent yín sọ̀rọ̀ bí ta kò bọ̀rọ̀.
Ọ̀rọ̀ mi ti ń ṣọ́ọ̀kì Aláàjì kan bí nìyẹn.
Ọ̀rọ̀ yín ṣọ́ọ̀kì mi, ọ̀rọ̀ yín ṣọ́ọ̀kì mi, ọ̀ ṣọ́ọ̀kì mi. Ẹ̀yìn DJ Babs J.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Ṣé ẹ gbọ́ nǹkan táyé bọ̀bọ̀ ń sọ?
Mo gbọ́ gbogbo ń tọ́ wí, àmọ́ kò fẹ́ fi taratara bẹ́ mi lára mu torí bí àwọn ibi tó gbé àwọn àpèjúwe wọn lọ, ó ṣe mí bákan.
Ó ṣe yín kàyéfì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń ṣàlàyé tọ̀dọ̀ tí yẹn jẹ́ àná ń bẹ̀.
Ó dà ẹ ṣe rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, n tó pamọ́ lójú èèyàn kedere ni lójú Ọlọ́run. Ẹ kí n kọ́kọ́ mú níbi pé ọkọ kò ná ní àwọn ọmọ yẹn láti kékeré.
Ìyẹn bàbá tí ó bí àwọn ìbejì.
Bàbá àwọn ọmọ yẹn, láti ìkókó wọn ni ò ti ná ní àwọn ọmọ yẹn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé báwo ló ṣe máa bímọ tó máa mú suggestion pé kẹ́ gbé ọmọ lọ Sí motherless home.
sí motherless home.
Ok, ẹnì kejì mi sọ Bóyá kò sówó lóòótọ́, bóyá kò sówó lóòótọ́.
Pé bóyá tó pé kò sówó ni o.
Káàtẹ̀ wá sọ wípé ok, fine, ẹnì kejì mi sọ wípé ta ni ìyá fi ọ̀rọ̀ lọ? Tá bá wọnú fọ́nrán tó fi ránṣẹ́ látòrí BBC, wọ́n ní bàbá yẹn jẹ́, wọ́n jẹ́ èèyàn tó jẹ́ wípé ẹni nǹkan kékeré wọ́n á ti nọwọ́.
Ah, wọ́n náwó gbà tí sí.
Bẹ́ẹ̀ ni.
Ntí ẹ̀sùn gbọ́dọ̀ débẹ̀ pé wọ́n náwó gbà tí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á nọwọ́. So kò sẹ́rí àárín yẹn kì í ṣe ẹjọ́ ìyá yẹn ń pé bóyá kò fọ̀rọ̀ lọ àwọn ẹbí àbẹ́yàn kankan. Sẹ́rí, ó ní ìpayà ọkọ ẹ̀ ní nǹkan tí mo rí láàrin tí lójú tó mi fi wò.
Ó ní lọ́kàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó.
Bẹ́ẹ̀ ni, ìpayà tó dẹ̀ ní ní pé should in case tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ pé òun ò safe.
Ìbáwọn òbí wa ló sọ pé torí ọmọ la ṣe ń jìyà nílé ọkọ.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kí ló wá dé tí bàbá ṣe ní pé káwọn lọ dá ọmọ nù?
Bóyá tí ò bá sówó.
Kí ni evidence pé bàbá ní káwọn lọ dọ́mọ nù sí motherless home? Ẹ jẹ́ káwọn tápà tèmi náà bẹ́ẹ̀. Kí ni evidence pé bàbá ní káwọn lọ dọ́mọ nù?
Ayé Ìtẹ́
Níta gbọ́ tí ìyá àbèjì sọ nìyẹn.
Bàbá mélòó ni ó wà pẹ̀lú ọpọlọ ẹ̀ tí ó sọ pé ọmọ ìbejì ó tí ẹ̀ ṣe ọmọ ìbejì ó ṣáà ìbejì káwọn lọ kó ọmọ sí motherless home?
Ìyá àbèjì ló sọ bẹ́ẹ̀.
Ok, káwá tí wá sọ wípé bóyá wọ́n ti ìyá àbèjì ò lọ kó àwọn ọmọ yẹn lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé ọmọ yẹn kalẹ̀, tí ìyá àbèjì padà pé òun lòun lóyún, ó lóun padà.
Ó lóun padà.
Wọ́n ti kó ọmọ dàálẹ̀, òun lòun padà lọ kó àwọn ọmọ yẹn. Kí ló wá dé tí bàbá àbèjì ò ṣe dúró de ìyá àbèjì? Ẹ jẹ́ ká gbogbo bẹ́ẹ̀ yẹn. Kí ló dé tí bàbá àbèjì tí ò ṣe dúró de ìyá àbèjì nígbà tí ìyá àbèjì padà lọ kó àwọn ọmọ yẹn?
Ṣe pé according to bí ìyá àbèjì ṣe sọ, tá a gbọ́ tí ìyá àbèjì sọ.
According to nǹkan tá a gbọ́ tí ìyá ìbejì sọ.
Tó bá jẹ̀yà gidi ni, báwo wá ṣe lọ kọ́ ọmọ dálẹ̀?
Ah, ebi kọ́ ẹ̀.
Ọ̀rọ̀ ṣe fáwọn àtọkọ ní.
Tó bá ní kó tọ́ ọbọ náà, wà á tọ́ ọbọ náà. So kí ni evidence pé ọkọ ní kó lọ kọ́ ọmọ dà sílẹ̀?
Ó dáa.
Ìbejì for that matter.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló tẹ̀lé torí ìyá ó possible kó jẹ́ pé ìyá yẹn pọ̀ gẹ́gẹ́ bá ṣe ti ń sọ.
Iṣẹ́ ìgbàgbé ayé bọ̀bọ̀, wọ́n ní wọ́n máa fa ìfọ̀tí pé máa la ìgbàjú lọ gbà mí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òsì ń bẹ̀ bóyá òótọ́ àbí rọ́ o.
Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ lórí BBC.
Kápọ́ làgbàjú lọ kọ́ wọ́n jẹ́ pé ẹ̀rú bà pé tí n bá sì ní kọkùnrin ìdúró kájọ kọ́ mọ kọ́ mọ́ jẹ́ pé yọ́nà mi ta gbangba àmọ́ bóyá ló tọrọ èmi náà bẹ̀rù àwọn obìnrin.
Sorry,
Abiyamọ tòótọ́ ni ìyá ìbejì.
abiyamọ tó tọ́ ló fi ilé ọkọ sílẹ̀. Sorry to say, kì í ṣe gbogbo ilé náà ló ń tòrò.
Oh, ayé
Obìnrin tó bá ń jẹ̀yànú ilé ọkọ nítorí àwọn ọmọ ni.
ayé ẹni sùúrù. Ṣẹ́rí, frustration máa ń jẹ́ kéèyàn ṣe àwọn nǹkan kan, kéèyàn ṣi àwọn ìwà kan wù.
Frustration ló mú yàwó tó fi kọ́ ọmọ kúrò nílé.
Frustration ló mú àwọn méjèèjì, kì í ṣe ìyàwó nìkan. Gẹ́gẹ́ bí n tá a gbọ́, kò sí nǹkan kan fún àwọn méjèèjì.
According to
Kéèyàn wá tún wọ́n lọ bí ìbejì as at that moment.
ṣe pé bùkátà yẹn dọ́bù ni.
Ọ̀nà méjì ni. Ok, ẹ̀yin sọ pé kí ló dé tó fi kọ́kọ́ lọ kọ́ àwọn mọ́lẹ̀? Ṣebí àwọn kan ni wọ́n nínú hospital ń bẹ̀ tó bá ti bímọ lọ́mọ ní ságbára yín ò gbé kọ́ ta ọmọ. Kí ló dé táwọn yẹn ṣe yẹ accept pé kọ́ ta ọmọ? Frustration náà ni o.
Àìsówó.
Àìsówó, àìsóúnjẹ, àìsí gbogbo ẹ̀. Èèyàn tó bímọ gangan ó ń ta ọmọ kan kábọ̀sibọ̀sí èèyàn tó wá bí méjì.
Ṣé àwọn jọ́lọ tó fún ọ lóméjì ni?
Ẹ̀wọ̀n ṣọlọ́ náà ni, nítorí Yorùbá máa tẹ̀ tún sọ nǹkan kan tó yẹ pé ó máa ń yè mí lẹ́nu. Wọ́n ní n tí ọmọ máa jẹ ẹ̀sẹ̀ àti n tí ó jẹ wọ́n tẹ́tẹ̀ rí ibi kátẹ̀ mú kọ́ n tí ó jẹ yẹn kátẹ̀ ní yẹn future kàkà n tí ó jẹ torí gbogbo mind tèmi ní pé tó bá ti ń bọ̀, àpò rẹsì,
Ọ̀dà àti tí yóò jẹ́ wọn lọ́lọ́run ti kọ́ káàtì pé ká fi ká sọ̀rọ̀ pa tó ń jẹ́ yóò gbé lọ epo pupa bíi 25 litres bíi mélòó kan.
epo pupa nǹkan bẹ́ẹ̀ ni, not knowing pé gbogbo ń tó sọ yẹn kò possible
Ayé bọ̀bọ̀ ṣé
àfi tọ́mọ yẹn bá dàgbà.
Let's go straight to the point. Tá a bá túṣu désàlẹ̀ kùkù tá a tún tán, bóyá bàbá yìí ò lẹ́bi, kó tiẹ̀ ṣe bóyá bàbá yìí ò lẹ́bi ni, because bóyá ìyá yìí ò jẹ́ kí bàbá yìí kó rí àyè láti rí àwọn ọmọ yìí láti tọ́jú wọn.
Ọ̀dà
Lọ́nà wo?
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣe bẹ́ẹ̀ pé ẹ tèmi àti ẹ tàbá ti gbé pọ̀ mọ́, ò ní ra àwọn ọmọ tá a jọ bí.
Lọ́nà wo? Láéláé.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lè ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà ayé bọ̀bọ̀, ẹ̀yìn ìyá àbèjì sọ kí bàbá àbèjì ní kò lọ da ọmọ, àwọn ò sí mẹ́.
Kí ni evidence pé ní kò lọ da ọmọ nù? Èèyàn mélòó ló lè jáde pé òótọ́ ni o, òótọ́ ni àwa ń bẹ́ o, ìyá yìí sọ fún wa nígbà yẹn pé wọ́n ní kò ń lọ dọmọ nù?
Ọ̀rọ̀ evidence ni ọ̀wá ayé mi ò ní evidence. Ayé bọ̀bọ̀, ẹ̀yìn DJ Babs, ọ̀yá ẹ defend ọ̀rọ̀ yẹn.
Alájì, Alájì, ó dà, wọ́n sọ pé ìyá ìbejì sọ pé ọkọ òun sọ pé káwọn lọ da ọmọ nù.
Da ọmọ nù, bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe bàbá ìbejì tí ò wá wá àwọn ọmọ yẹn láti yí ọdún yìí?
Òun náà ni mò ń sọ níbẹ̀rẹ̀ ètò pé bóyá ìyá yìí kò jẹ́ kí bàbá yìí ráyè rá àwọn ọmọ yìí, ó ká àwọn ọmọ pamọ́, torí ara àwọn obìnrin tó ń ṣe bẹ́ẹ̀ tó yẹ pé tí o bá ti gbélé ọkọ mọ́, they will take their children away from there, wọn ní jẹ́ ká rá àwọn ọmọ.
Kí ló Ok, kò sí wàhálà. Thank you. Kí ló ìgbésẹ̀ wo ni bàbá ìbejì ti gbé
Ok.
láti wá àwọn ọmọ? Ṣó ti lọ sí ọ̀dọ̀ ẹbí àwọn ìyá ìbejì?
Wọ́n ti fọ̀rọ̀ wá ìyá àbèjì lẹ́nu wò, ó sì ó dá mi lórí tó máa fi ọ̀rọ̀ wá bàbá àbèjì lẹ́nu wò, yóò wà náà ọ̀rọ̀ yìí pé òun ti gbé ìgbésẹ̀ láti wá àwọn ọmọ,
Ẹ̀hẹ́,
Irọ́ ẹṣẹ́ ríbi tí ọ̀rọ̀ yìí tiẹ̀ wá dé dúró.
òun ò ráwọn ọmọ ni.
Wọ́n kúkú fọ̀rọ̀ wá bàbá àbèjì náà lẹ́nu wò, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tiẹ̀ tó sọ, bàbá àbèjì ló òun ò sọ rí
Bẹ́ẹ̀ ni,
ṣe wà ń bẹ̀ ẹni bẹ́ẹ̀ ni.
pé káwọn lọ.
because yes, tí màá sí bẹ́ẹ̀, proof is there. Ìwọ náà sì mẹ́fà tí ipò lọ gbọ́mọ dálẹ̀, ẹkún ló ń sun ipò òun lọ gbọ́mọ dálẹ̀, elétèdè làwọn obìnrin.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ lè tè làwọn obìnrin.
Now ẹ wá máa gbọ́ bàbá àbèjì ó ní ẹ ṣe, ah God, ọ̀rọ̀ ọkọ àtìyàwó
Ọlọ́run á ṣàánú wa.
ṣe rí ìtàn bá ti ń pè lọ́rọ̀ ọkọ àtìyàwó, kí ni yẹn lágbára gan o.
Ojú Olúwa nìkan ló lè tó.
Agbára òun ni mo ṣe sọ pé ohun tí ó pamọ́ lọ́dọ̀ èèyàn
Ìjẹ́ mọ ètò jẹ́ kí n sọ̀rọ̀ yẹn ìgbà tá bá bi eléyìí léèrè ẹjọ́, ọ̀tọ̀ ni tí yóò sọ.
ọ̀tọ̀ ni.
Tá bá béèrè lọ́wọ́ ẹnì kejì, ọ̀tọ̀ ni tí yóò sọ.
So the best thing is kán jẹ́ kí àwọn ọmọ kó lọ ọmọ bàbá yín nì.
Wọ́n bí bàbá àbèjì.
Ó lè fi bàbá mi ṣe bàbá àwọn ọmọ.
Ìgbà tí wọ́n bàbá àbèjì rojọ́ tiẹ̀, bàbá àbèjì ní òun ò sọ rí kan kọ́ ọmọ lọ sí ilé ọmọ aláìníyà. Ìyá àbèjì wá rò pé ẹ̀yin ò sọ rí, kí lẹ wá sọ? Bàbá àbèjì nìkan tóun sọ, ó ní kódà gan òun ti fìgbà kan kó àwọn ọmọ méjèèjì, òun ti lọ kó fún ìyá àwọn rí. Bàbá àbèjì ó ní ah God,
Ó lóun ti lọ kó fún ìyá bíbí ìyá tó bí òun lọ́mọ.
ẹ máa wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí o.
Òun lọ́mọ.
Nígbà bàbá àbèjì yóò ro ẹjọ́ tiẹ̀,
Bẹ́ẹ̀ ni.
Òun ní àbèjì òun gbélé mọ́ ń ta felefele káàkiri ni, kò tọ́jú ọmọ nígbà ọmọ wà kékèké. Ó lóun gan ti kọ́ ọmọ táwọn ọmọ yẹn ti lọ lò bí oṣù mélòó kan lọ́dọ̀ ìyá tó ń gan.
Ìyá tó Bẹ́ẹ̀ ni.
Ìyẹn bàbá àbèjì ló sọ̀rọ̀. Ó ní kò sí nǹkan tó jọ ilé ọmọ aláìníyà.
Which is true.
Ìgbà tí ìyá àbèjì dẹ̀ sọ, àwọn ní oníkan lọ́dà sílé ọmọ aláìníyà ni. Àwọn ọmọ tó dẹ̀ lè sọ̀rọ̀ tó lè jẹ́ ẹlẹ́rìí, àwọn ọmọ kéré, àròbó ni wọ́n.
Bẹ́ẹ̀ni, àròbó ni wọ́n.
Ẹ dákun, odò wo la fẹ́ da ọ̀run láọ̀rọ̀ sí? Torí pé lórí social media sìn, oníkálukú kan ń sọ based on N tó gbọ́.
N tó gbọ́.
Ìyá àbèjì n tó ṣe ò dáa, sọ yẹ kó o ṣe bẹ́ẹ̀, àwọn kan sọ bẹ́ẹ̀.
Tí máa sọ tèmi, ẹsẹ olóòtú ẹni mò ń shock yín, mi ò shock yín torí pé òótọ́ ni mò ń sọ. Òótọ́ bẹ́ẹ̀ ni pé kó jẹ́ kí àwọn ọmọ ìkan mọ bàbá wọn. Ọ̀pọ̀lọpọ̀ mi ló jẹ́ pé tó máa ti sílé ọkọ mọ́, wọ́n ti máa poison mind àwọn ọmọ ipe bàbá yín igbá ni o, bàbá yín àwo ni o, bàbá yín báyìí lórí o. Àmì ò tiẹ̀ bá dẹ́ pé ẹ̀sìn ẹ̀ ní bàbá.
But bàbá tí ò bá tọ́jú ọmọ náà, ṣé ẹ rò pé ọmọ lè appreciate ẹ̀?
Bàbá tí ò tọ́jú ọmọ láti kékeré, báwo lọmọ ṣe fẹ́ Báwo lọmọ ṣe fẹ́ appreciate ẹ ṣe?
Torí ẹ̀ mo yẹ sọ pé àwọn ìyá mi ò kì í jẹ́ kí bàbá yìí rí ibi táwọn ọmọ wà.
Lọ́nà wo?
Torí mo mọ̀ kí bàbá yìí ó ti tẹpá, ó ti ṣe gbogbo ẹ̀, kò rí ibi táwọn ọmọ wà, kò mọ ibi tó káwọn ọmọ sí.
Tó bá jẹ́ ok, ẹ jẹ́ ká tún wá wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí o. Ok, ṣèbó ní school kan táwọn, ó ní school táwọn ọmọ ń lọ.
Báwo ló ṣe mọ tí tó bá mọ sukùl táwọn ọmọ lọ, yóò wá wọn lọ síbẹ̀. Wọn àjọ gbé pọ̀, kò mọ ibi táwọn ọmọ wà, kò mọ ibi tó káwọn ọmọ sí.
Alhaji, Alhaji.
Ayé bọ̀bọ̀.
Gẹ́gẹ́ bí n tí mo gbọ́.
Ṣé Bàbá àbèjì fún yín lówó ni?
Ó tó táìmù kankan, wọ́n sọ pé àyípa ọmọ yìí ò ní bàbá. Bàbá ní láti jáde pé ipe òun ò kú o, ipò òun bàbá wọn.
Gẹ́gẹ́ bí fọ́nrán tó fi ránṣẹ́ tẹ́mi wò lẹ́yìn ojú òpó BBC, wọ́n ní bàbá ìbejì padà wá létà. Ìgbà yẹn àwọn ọmọ yẹn ò tún tí ì dàgbà báyìí tó wá wọn kàn ó. But ìgbà tí bàbá ìbejì dé, wọ́n ní à mo gbọ́n pé àwọn ọmọ yẹn ṣì wà pẹ̀lú ẹ̀. Ó rí wọn o. Bàbá ìbejì rí wọn, ó dẹ̀ ní wọ́n jẹ́ kí bàbá ìbejì sunú ilé, wọ́n jọ sùn papọ̀, because expectation ìyá ìbejì ní pé the way out, like the way forward ló kù táwọn jọ máa wá báyìí nsìn. Wọ́n nígbà tó dẹ̀ máa dọwọ́ òru, bàbá ìbejì ní àwọn fẹ́ ṣe lọ́kọ láyà pẹ̀lú ìyá ìbejì, tí ìyá ìbejì yìí insist pé àà, ṣé n tó kàn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìlélẹ̀? Wọ́n ní Ìyá ìbejì ṣàyàrí.
Ìyá àbèjì bá yarí. Póun ọgbà.
Òun ò gbà. Wọ́n ní tó tún jẹ́ kí bàbá ìbejì lọ finally tí wọ́n fi ríra mọ́ nìyẹn.
Ayé bọ̀bọ̀, ṣẹ́gbọ̀n kan, ṣẹ́gbọ̀n kan.
Ẹ jẹ́ káwọn lápá ní pé ìyá àbèjì ó níwà kan lọ́wọ́ tó fi tó ń lé ọkọ dànù ni.
Ṣẹ́gbọ̀n kan.
Lọ́nà wo? Èwo ni ìwà tó tún ṣé òun ló wá tún jẹ́ kí, ok, ó ní ìwà kan lọ́wọ́ tó fi ń lé tó lé ọkọ dànù.
Torí kò lè jẹ́ pé ká bára wa lò pọ̀. Ìkà kò lè jẹ́ pé ká bára wa lò pọ̀ ní òde ọkọ dànù.
Ìtí ìyá àbèjì sọ nìyẹn.
Ok.
Ìyí tí ó sọ ni ẹ láti kọ́ bá rẹ.
Ó ní ìwà kan tó ń lé bàbá ìbejì kúrò lọ́dọ̀ ìyá ìbejì, ṣó tún wá ń lé kúrò lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ ni? Ẹ jẹ́ ká tún wò bẹ́ẹ̀ yẹn, ṣó ń lé kúrò? Ṣé ìwà yẹn tún ń lé kúrò lọ́dọ̀ àwọn ọmọ?
Àwọn ọmọ sì rèé Àwọn ọmọ wà kókó kó wọn tiẹ̀ tí ìlọ́jọ́ lórí ní táìmù gbà yẹn, àwọn ọmọ wà kéékèèké. Àmọ́ ẹ wá dúró ná, ǹjẹ́ ẹ gbọ́ pẹ̀lú gbogbo ìgbà ọ̀rọ̀ yẹn ti ń bọ̀ tipẹ́, ó ti ń bọ̀ tipẹ́, ó ti ń bọ̀ tipẹ́. Àsìkò táwọn èèyàn wá bá wọn mọ̀tẹ́rò pọ̀ rẹpẹtẹ nígbà táwọn ọmọ ti jẹ́ nǹkan.
Bẹ́ẹ̀ni.
Now, lásìkò táwọn ọmọ wá jẹ́ nǹkan yìí, DJ Babs, ọ̀dọ́ yìí máa dọ̀rọ̀ yẹn sí.
Yes sir.
Ǹjẹ́ a lè sọ pé ó ti tásìkò fún àwọn ọmọ ká gbàgbé gbogbo nǹkan tí pé pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró, pé àwọn ọmọ ti jẹ́ nǹkan tó fẹ́ jẹ́, social media ti sọ wọ́n dé èèyàn? Kẹ́ ẹ máa wọ̀rọ̀ social media yìí o, ó sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di èèyàn, ó dẹ̀ bà tọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́.
Kò jẹ́, bẹ́ẹ̀ni.
Now, Ọlọ́run á ka àwọn ọmọ ìkó ìkan lára àwọn èèyàn tó jẹ́ pé social media ti sọ wọ́n dé èèyàn. Mo rí i pé ìyá wọn lẹ́yìn support.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ a lè sọ pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣé ká sọ pé kàn mọ́ padà sọ́dọ̀ bàbá wọn?
Ẹ ṣe olóòtú.
Kán gbàgbé gbogbo ọ̀rọ̀ àti bí 20 ọdún àbòyí ọdún mélòó kan sẹ́yìn, ṣé kán gbàgbé ọ̀rọ̀ àtijọ́, kán fa bàbá mọ́ra ni?
Alhaji.
Àbí kílẹ̀ lè sọ láàrin yẹn?
Ẹ kí n tó dáhùn ìbéèrè yẹn, má bínú, mo máa yà síbì kan.
Ọ̀yà.
Mo dẹ̀ ní ìbéèrè kan fún Ayé bọ̀bọ̀.
Ayé bọ̀bọ̀.
Màá dá lóhùn, I'm here, I'm ready. Madam.
Èyí tí mo fẹ́ béèrè ṣẹ́ni question yín yẹn náà ni o. Tó bá mo wá rí frame ẹ̀ pé tó bá wá jẹ́ pé bàbá jáde ń sìn, ó lóun wà láyé, òun wà láàyè, tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n ya
Imbecile.
Kì í tẹ̀ ṣe imbecile, wọ́n ya gànfẹ́.
Ok, tí ẹ yàtọ̀ gì.
Wọ́n ya tọ́ọ̀gì èyí tó ń gúgò ń gúgò, Èyí tó ń ṣaṣẹ́wó ń ṣaṣẹ́wó. Tó dẹ̀ jáde lórí social media yìí pé ó jáde lórí social media ń pé ìyá yìí nìkan lọ́nà ló ti ń tọ́jú wọn o, àwọn bàbá wọn, ṣé bàbá yìí máa jáde?
Ibi tẹ́ mọ́rọ̀ lọ yìí, ibi tẹ́ mọ́rọ̀ lọ yìí ń bà mí lẹ́rù o.
Ṣé àwọn ọmọ lórúkọ mi tàn jẹ́? Ṣé pàrọ̀ orúkọ dà? Orúkọ bàbá wọn náà ni wọ́n fi pè wọ́n, kì í ṣe orúkọ ìyá wọn.
Orúkọ ìyá wọn ló fi ń pè wọ́n.
Orúkọ bàbá wọn náà fi ń pè wọ́n.
Orúkọ ìyá wọn ló ti ń gbé wọn láti ilẹ̀, orúkọ ìyá wọn ló fi ń pè wọ́n.
Sọ́ọ̀nì ìyá wọn kọ́ ló fi ń pè wọ́n.
Sọ́nẹ̀mù ìyá wọn ló fi ń pè wọ́n.
Abájọ.
Sọ́nẹ̀mù ìyá wọn ló fi ń pè wọ́n.
Ọba Solomon ó tiẹ̀ ti da. Mo á fẹ́ béèrè, mo ń padà bọ̀ lórí surname yẹn, ẹ má jẹ́ n gbàgbé surname, torí lóòótọ́ ni mo gbọ́ kíní tẹ̀ ń sọ yẹn, bóyá wàá dáa bí ìyá àbèjì ṣe pààrọ̀ surname àbí òdà ń padà bọ̀ mẹ́ẹ̀, torí surname ìyá àbèjì ti pààrọ̀ surname.
Ìtorí òun ló tẹ́ kí ẹ wọ̀n.
Ọba Solomon wá jáde, ẹ̀ pé òun tiẹ̀ ẹ̀ máa yẹn kásá má sọ̀rọ̀ jù.
Under law ní under law, ìyá ò ní kò ní right láti lọ change orúkọ àwọn ọmọ, and the thing is, ó ń bá yá àwọn ọmọ yẹn jẹ́ ni.
Ẹ bọ́tẹ ẹnu ìwà tí bàbá yẹn wù tí wọ́n fojú kára wọn rárá, kí lẹ́yìn lè sọ ń pa ẹ̀?
Nígbà tí wọ́n lọ pọ̀ ipò change orúkọ àwọn ọmọ.
Ẹ ńgbà tí wọ́n rí bàbá, ńgbà wọn rí bàbá ńkọ́?
Nígbà táwọn tó àmọ́ bàbá tó ti ní ká lọ bẹ bàbá, ǹjẹ́ wọ́n á dé orúkọ padà?
Ẹ̀yin náà là ń sọ pé ńgbà tí bàbá náà ò yọjú ńkọ́? Ẹ dẹ̀ mọ̀rọ̀ àwọn obìnrin pé táwọn obìnrin.
Bàbá yọjú, ìyá ló fi ìwà lé bàbá dànù.
Ìwà wo, ìwà wo?
Àwọn ìyá yẹn níwà burúkú kan lọ́wọ́.
Àwọn ìyá yẹn, ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn ìyá yẹn, ẹ jẹ́ ká gbàgbé àwọn ìyá yẹn. Ọ̀rọ̀ ìyá àbèjì, ṣé bàbá gangan ló sọ fún yín pé ìyá yẹn níwà burúkú tó léwu?
Wọ́n ní ṣé bàbá sọ fáyé bọ̀ pé ṣé bàbá sọ fáyé bọ̀
Bàbá yẹn gangan ò jáde kó sọ yín pé ìwà kan ló ń lé òun kúrò lọ́dọ̀ ìyá yẹn.
Àmọ́ bàbá sọ pé pásítọ̀ lòun, ó lóun ó ní òun gentle, òun dẹ̀ sọ pé òun ò.
Àìmọ̀ pásítọ̀, àìmọ̀ yín pásítọ̀ tó ń lu ìyàwó ẹ̀.
Ẹ wá dúró ná, ọba Solomon gbọ́ sọ̀rọ̀, ó lórúkọ lẹ lè change o, ẹ lè change ẹ̀jẹ̀.
Ẹ lè change ẹ̀jẹ̀, yes, it's true, blood is thicker than water.
N tó sọ nìyẹn.
Ó bí pé ìyá ló jẹ̀bi, orúkọ lẹ lè change, ẹ̀ lè change ẹ̀jẹ̀.
Ìyẹn ò tí ì sọ pé ìyá ló jẹ̀bi.
Bàbá tí wọ́n wá rí ńkọ́?
Ìyá ni.
Ìyẹn ò tí ì sọ pé ìyá ló jẹ̀bi.
Ìyá ló jẹ̀bi.
Ọ̀dà ayé bọ̀bọ̀.
Ó sọ, ọba Solomon kan sọ pé kí ìyá kó sọ rẹ̀ pé òun ló jẹ̀bi, kó má báyà àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
Mo á fẹ́ béèrè
Nítorí ẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé torí jọ́ táwọn ọmọ bá lọ sílé ọkọ, ìtàn máa fi bú àwọn ọmọ nìyẹn pé àkómọ bàbá yín.
Ṣé ok, ìjọba fẹ́ lọlé ọkọ, àìmọye èèyàn ló ṣe ìyàwó tá a dé pé bàbá mi ṣe bàbá wọn.
Nígbà tó bá lọ ilé ọkọ, kọ́ ló ń jẹ́ kí ilé ọkọ wọn kó tòrò ni. Tí nǹkan mi bá lọ ṣẹlẹ̀, ìtàn máa fi bú àwọn ọmọ ni pé àárín yín bú ìyá yín náà kù gbélé ọkọ.
Mo fẹ́ dá ẹ má bínú, Ẹ má bínú, mo fẹ́ dá ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mo fẹ́ rọra padà sórí ọ̀rọ̀ nǹkan kan.
Èyí tí ó padà sórí ọ̀rọ̀ ọmọ nìyẹn.
Ok.
Wọ́n ní ẹ̀yin náà lẹ sọ ẹ ní gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, bàbá sọ pé òun kó àwọn ọmọ sọ́dọ̀ ìyá òun Lásìkò kan.
lọ sọ́dọ̀ ìyá àwọn lásìkò kan.
Báwo làwọn ọmọ yẹn ṣe wá kúrò ńbẹ̀?
It's a good question.
Ìbéèrè gidi ni.
Bàbá lè ká àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ ìyá ẹ̀ ní kékeré, ṣùgbọ́n ìyá bàbá, ìyá kò lè tọ́jú bí àwọn ọmọ ẹ̀ nígbà tí àwọn ṣì wà láyé. Tí ìyá bá dé pé òun fẹ́ tọ́jú àwọn ọmọ wọn, lè ní pé kó má tọ́jú àwọn ọmọ ẹ̀.
Ṣe rí ibi tí DJ Babs ń lọ?
Wọn lè ní kó má tọ́jú àwọn ọmọ ẹ̀.
Ayé bọ̀bọ̀, ibi tí DJ Babs ń lọ, ọ̀rọ̀ yẹn fẹ́ yé mi. Nígbà tí bàbá lòun kó ọmọ lọ sọ́dọ̀ ìyá àwọn tó bí òun, ìyàwó ẹ̀ tó jẹ́ ìyá àbèjì ó struggle láti padà lọ síbẹ̀.
Lọ síbẹ̀.
Lọ kó àwọn ọmọ padà.
Lọ kó àwọn ọmọ padà.
Kò torí pé wọ́n kó lọ fún òun kó wọn àtàdì mẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Bí àgbò.
Kò ṣe relent bó ìyá yẹn jà.
Ó padà lọ síbẹ̀.
Ó padà lọ síbẹ̀, lọ kó àwọn ọmọ yẹn wípé wọn ò lè báwọn tọ́jú ọmọ yẹn bóun ṣe fẹ́.
Ẹ tí ìyá bá padà lọ kó àwọn ọmọ, Ìwà ìyá ló wù.
Kí ló dé tí bàbá yẹn ò ṣe struggle? Kí ló dé tí bàbá yẹn Kí ló dé tí bàbá ò ṣe wà bàbá?
Wù ìyá yìí pé èmi mo bí àwọn
Ẹ gbọ́ bàbá náà.
Bàbá ò ṣe wùwà Ẹ tó ẹ tí wàá mọ bí tèmi mọ̀rọ̀ lọ. Ok, fine, wọ́n ti ṣe gbogbo ohun tó fẹ́ ṣe. Wọ́n ti ṣe gbogbo ohun tó fẹ́ ṣe. Kí ló dé tí bàbá yóò ṣe wá wò pé jẹ́ ń lọ sí family house wọn? Kò sí.
Ṣé family house àwọn ìyàwó?
Àwọn ìyá, kò sí bó ṣe lè jẹ́, Aláàjì.
Bó tiẹ̀ ṣe yẹn kan.
Bó tiẹ̀ ṣe yan kan, ok, káàtì àwọn sọ pé wọn ò gbúrò ẹ̀, bó ṣe jẹ́ rèé o, bó ṣe jẹ́ rèé o, ẹ wá bá mi sọ fún wọn ṣùdí nkèsè bá mi rí wọn o.
Mo ti wá o.
Mo ti wá o, nǹkan báyìí ló wà ní agbára mi o láti máa ṣe lórí àwọn ọmọ mi o, ẹ̀tọ́ báyìí mo fẹ́ máa ṣe lórí àwọn ọmọ mi o, owó báyìí mo fẹ́ máa filẹ̀ o nínú school fees wọn, bó jẹ́ 30% ni o, agbára mi ka o.
Ni mo lágbára o.
Iye tí mo fẹ́ máa filẹ̀ lélẹ́yìí o. Ṣé bàbá yẹn ṣe gbogbo yẹn?
Ayé bọ̀bọ̀ ọ̀rọ̀
Ó ṣe wá jẹ́ nísìn ló wá jáde. Òun ni mo ṣe kọ́kọ́ sọ pé ká ní pé àwọn ọmọ yẹn ya Ká ní pé àwọn ọmọ yẹn ya gànfẹ́, ṣé bàbá yẹn máa jáde wá sọ yìí pé òun lòun ni wọ́n?
ọbẹ̀ ti jiná. Ẹ̀gbọ́n náà, Ayé bọ̀bọ̀.
Tí bàbá yóò bá tọ́ àwọn ọmọ ẹ̀, tí òfin kankan lórí àwọn ọmọ ẹ̀, kò ní jáde pa àwọn ọmọ òní.
Bàbá òfin kankan lẹ̀.
Bàbá òfin kankan lẹ̀.
Lẹ́nu ìyàwó.
Bàbá òfin kankan lẹ̀.
Elétè làwọn obìnrin. Kò sí nǹkan tẹ̀yàn gbé, kò sí nǹkan tẹ̀yàn fún obìnrin. Obìnrin ó sẹ́pọ̀ ló ń tọ́jú ọmọ ni. Elétè làwọn obìnrin.
Bàbá yẹn òfin kankan lẹ̀. Bàbá yẹn gan ò lè fẹnu ara ẹ̀ sọ pé òun fi nǹkan lẹ̀.
Torí nígbà bàbá gan tiẹ̀ sọ̀rọ̀.
Bàbá sọ̀rọ̀.
Bàbá Bíbélì, bàbá bìlífù nú ẹ̀ pé pásítọ̀ sì làwọn.
Pásítọ̀ sì làwọn.
Ẹ bàbá tó ló ń bílíìfù ní gbé, ó mọ̀ pé Ọlọ́run yóò dájọ́ láàrin àti ìyàwó.
Tọ́lọ̀ bá fìyà jẹ bàbá ń sìn, àdọ́lọ́ ń ṣèkà. Àdọ́lọ́ ń ṣèkà.
Bàbá àbèjì níyà àbèjì le. Ó ló le.
Ìyá àbèjì náà sọ wípé bàbá àbèjì.
Òótọ́ ni ìyá àbèjì lè kò ní wà.
Ló le. Ó máa ń nà ó. Ẹ wá dákun. Ọ̀rọ̀ kọ àtìyàwó. Ah, mo rántí orin kan tí kan lára àwọn àgbàlagbà olórin ti kọ.
Báwo lọ ṣe kọ́, Àlàjì?
Ó lọ́rọ̀ ọkọ àtìyàwó, ojú Ọlọ́run nìkan ló lè tó.
Sani Adé ló kọ́.
Sanyade ni. Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Olúwa ló
Ojú Olúwa.
Lyrics yẹn mi ò.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńjọ́ kan, ọ̀rọ̀ náà ṣe jú mi. Ṣe rí ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí máa yẹn, ó jẹ́ tó máa mọtí káàkiri àdúgbò. Ó wá ṣàṣemọ́ṣe ládùúgbò, àwọn landlord association wá fẹ́ dá ṣẹ̀ríà fún ìyàwó ẹ̀ tí wọ́n jọ kọra wọn lẹ̀. Ó dẹ̀ ń kọjá táìmù yẹn. Ìkan lára àwọn landlord yẹn wá ní kódà gẹ́gẹ́ kó mọ̀ bàdàbí rọ́, ẹ̀yẹ ẹ pé wúmà yìí kẹ́ ẹ bí léèrè. Wọ́n tiẹ̀ ti pé wúmà yẹn, mo ní ẹ̀ ṣe dáadáa. Èèyàn méjì tí ò jọ sí mọ́tò ti kókò lọ́dọ̀ ara wọn, kí lẹ rò pé wúmà yẹn máa sọ?
Nǹkan burúkú ló wá sọ pé.
Tó kọjá nǹkan burúkú. Sùtẹ́ bá ń wá ẹlẹ́rìí, kò yẹ kí ìyàwó tó ti kọra wọn lẹ̀, kò yẹ kó sí mẹ́.
Kò sí mbẹ.
Ìyá àbèjì ń sìn ebe ẹni bí ṣe ń sunkún lórí BBC.
Bẹ́ẹ̀.
Elétè làwọn obìnrin, ẹlẹ́kùn ni wọ́n.
Irọ́, kò sẹ́ni tó máa ṣe tó mi ò ní jábọ́ lójú ẹ̀. Èmi gan wo mo mi jábọ́ lójú mi.
Ẹ kú iṣẹ́ o. Elétè làwọn obìnrin, Aláàjì.
Omi jábọ́ lójú
Báwo ni wàá ṣe?
Omi jábọ́ lójú mi, Aláàjì.
Nígbà tí bàbá ọmọ wà láyé, olóńpàrọ̀ orúkọ àwọn ọmọ. Elétè làwọn obìnrin.
Ìyá ní òun àwọn ọmọ wà ní oṣù 8.
Nígbà tí wọ́n ti lọ bẹ̀bẹ̀ nísìn, ǹjẹ́ ṣé wàá pààrọ̀ orúkọ wọn padà sórúkọ àwọn
Ẹ wá àti ẹ̀ tí bàbá yàwó tiẹ̀ dáríjì débi pé
Ìyá ní àwọn ìyá ní òun jìyà débi wípé òun láti dúró kí neighbor òun jáde kóun lọ já ewédú àti ata.
Ó nìkan kọ́nyọ̀ kọ́kọ́ jìyà lórí ọmọ. Gbogbo òbí pátá, gbogbo ìyá ló jìyà lórí ọmọ.
láti fún ọmọ oṣù 8 ní àmàlà.
Ayé bọ̀bọ̀ ẹ̀gbọ́n tí DJ Babs.
Gbogbo ìyá ló ń jìyà lórí ọmọ. Òun kọ́nyọ̀ kọ́kọ́ jìyà lórí ọmọ ní Nàìjíríà. Gbogbo àìmọye ìyá tó ti jìyà lórí ọmọ.
DJ Babs, ẹ sunkún, ẹ̀yin náà tó sunkún.
Omi bọ́ lójú mi, Aláàjì.
Nígbà ẹgbọ́rọ̀ ọ̀yà. Nígbà tẹ́yìn gbọ́rọ̀ ọ̀yà yẹn, obìnrin yẹn bó ṣe sunkún.
Ẹlẹ́ran ara ni wá.
Kò jọ mí lójú torí pé gbogbo obìnrin ló ń jìyà lórí ọmọ.
Ọ̀dájú ọ̀dájú láyé bọ̀.
Obìnrin tó bá bímọ láyé tí ò jìyà lórí ọmọ kì í ṣe ìyá. Tó bá yóò jìyà lórí ọmọ, àkọsílẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni.
Béèyàn bá jẹ orí àwọn gan,
Ìta ọmọdé dà lónìí kì í ṣe ipasẹ̀ rẹ̀ náà ṣe dà nǹkan tán dà.
Àmọ́ tí ò bá kọ́ wọn.
Àkọọ́lẹ̀ Ọlọ́run ni.
Àmọ́ tí ò bá kọ́ wọn. Torí tẹ bá wo first video àwọn ọmọ yẹn tó trend.
Àìmọye àwọn tó bí nǹkan.
Tẹ bá wo first video àwọn ọmọ yẹn tó trend. Nígbà táwọn ọmọ yẹn jáde tọ́ ní tọ́pẹ́ ìyá wọn jáde tọ́ ní mọ́mí o àti lóyún o.
Wá àwọn lóyún.
Ìyá ẹ fẹ́ lè wọlẹ̀ because ó mọ̀ pé
Ó mọ wàhálà.
Gbogbo ṣẹ́hun ti dìbà kò.
Ẹ lóyún.
Ẹ lóyún.
Oyún kẹ̀.
Tó mọ̀ pé ọmọ kéékèèké ni wọ́n.
Ẹ̀yin ọmọ yìí.
Táwọn ọmọ tó nígbà táwọn ọmọ wa ní pé ó ti ń kọjá nǹkan táwọn lérò làwọn sọ pé fídíò làwọn ń ṣe. Ṣé bàbá yẹn nírú tara bẹ́ẹ̀ yẹn? Bàbá tó sọ pé kínní, ṣé bàbá yẹn nírú tara? Bàbá yẹn, kí ni effort tiẹ̀ ń pé òun wá àwọn ọmọ yẹn? Ṣèbí tó bá tiẹ̀ ń wá àwọn ọmọ, ṣóun nìkan ló ń dá wá wọn? Òun náà ṣàlá ọ̀rẹ́ tọjọ́ rìn kiri. Ṣé bàbá
Evidence wa. Ó lọ sí many police station tó lọ lọ́ọ̀ pé òun wá àwọn ọmọ.
Kí ni ṣèbí àwọn police station yẹn ṣì wà?
Ẹni sọ pé ẹni pastor ni. Ó dẹ̀ ti
Ṣèbá àwọn police station yẹn ṣì wà, kọ́ lọ mú statement tí bàbá yẹn kọ nígbà yẹn, kọ́ lọ mú gbogbo ẹ̀ jáde.
Nígbà yẹn.
Gbogbo tíyà yẹn náà sọ pé bàbá bí pé ọkọ lórí kò kọ́ lọ sí motherless home, kó lọ mú evidence jáde pé báyìí ni ọ̀rọ̀ ẹnu ló ń sọ tó dẹ̀ sunkún ètè.
Ṣé irú ṣé irú evidence bẹ́ẹ̀ yẹn wà? Ṣé irú evidence bẹ́ẹ̀ yẹn wà?
Ṣe Ṣe rí Mo rí i pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, àfi bígbà tọkọ àti ìyàwó jókòó, ẹ jẹ́ ẹ mọ̀ pé tí a bá fọgbọ́n ṣe, ibi tá a jókòó sí tí ó fi dọ̀là rẹ̀.
Ṣé have to prove it? Ọkọ ló lórí aya.
Tọ̀rẹ́ nìkan ò ní gbàfẹ́ nìkan. Now, ẹ jẹ́ wá lọ sórí ibi tọ́rọ̀ dé dúró báyìí. DJ Babs, nígbà tẹ́lẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ìyá ìbejì nígbà tó ń sunkún tó ló ń já ewédú àtàmọ̀là kan kínní kan, ẹgbẹ́ sórí yẹn ṣàpọ̀.
Bàbá. Débi wípé ó lọ gba àwìn ògì, Ó tún wá lọ lọ́jọ́ kẹta pé kọjọ kó ṣàánú òun, wọ́n ní wọn ò tí ì sanwó ọjọ́ ẹ̀ tí ìjẹta.
Ó náà máa sunkún. Gbogbo eléyìí ò jẹ́ tuntun rí. Ìyá tèmi náà gbàwìn ògiri, ìyá tèmi náà gbàwìn yẹn tó fi tọ́jú wa tá a fi dàgbà. Gbogbo eléyìí tẹ́yẹ̀ máa ń sọ lè ọ̀rọ̀ ìfẹ́ kò jẹ́ tuntun. Obìnrin ń jẹ̀yà lórí ọmọ.
Tí ọkùnrin ò dẹ̀ ní kò ní
Kò sóbìnrin tó kò sí obìnrin tó kó dọ́là dání tó fi ń tọ́jú ọmọ. Obìnrin ń jẹ̀yà lórí ọmọ.
Thank you.
Torí ẹ̀ ló fi jẹ́ àbíyamọ.
Ṣé wọ́n wá sọ pé kí bàbá náà má, ṣé kí bàbá náà má jìyà rárá lórí ọmọ?
Àmọ́ ẹ̀yin méjèèjì, mo fẹ́ kẹ́ ẹ jájọ fojú wo ọ̀rọ̀ kan.
Ok.
À ń gbọ́, ẹ sá wò.
Ẹ rí i pé àwọn ìyá wa, ìyẹn àwọn obìnrin,
In general.
ó dàbí pé kinní kan ń bẹ tó jẹ́ pé wọ́n máa ń pa yàtọ̀ fún àwọn tó wà nílùú òyìnbó, torí bá a ṣe ń gbọ́, wọ́n ní báwọn òyìnbó ṣe máa ń ṣòfin tí wọ́n yàtọ̀.
Ó yàtọ̀ sí tíá.
Tó bá fi lè ṣèwé pé ìwọ kọ́ ló lọ́mọ ìmọ̀, ìwọ kọ́ ló nímọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ló bá tán.
Ọ̀rọ̀ gbogbo tọ̀dọ̀ tiwa tá a máa sọ pé ẹ̀jẹ̀.
Wọ́n á tẹ̀ tún wọn wọ́n á tún wọ gáàpù fèèyàn pé o ò gbúdọ̀ débí kìlómítà báyìí ni.
Àṣẹ́rí nǹkan. Wọ́n lọ́rọ̀ tiwa, wọ́n ní tó bá fi lè ṣèwé pé ọmọ yìí o, ìwọ kọ́ ló ní mọ́ o, wọ́n ní táyé òfin parí, kò ṣe tiẹ̀ mọ́ nìyẹn.
Ló tán.
Àwọn ọmọ tó ń jẹ́ blood is thicker than water, kò sí tó kàn wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tó bá fi lè ṣe document lórí ẹ̀ pé gbam, ọmọ yìí ò ṣe tiẹ̀ mọ́, kò ṣe tiẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣébi láti ẹ sọ pé òkè òkú ló kúrè, bàbá ọmọ ló lọ́mọ, kán ọmọ kan kan lọ bẹ̀bẹ̀.
Òkè òkun, òkè òkun ti outside ní tiwọn.
Wọ́n ní tàwọn outside tí wọn kò sí nǹkan tó jọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bòtẹ́ wájà sọ lórí tiwa tá a sì maintain.
Ọ̀dà.
Ibi tọ́rọ̀ dé dúró, DJ Babs, ẹ̀yin lẹ support ìyá.
Alhaji.
Pẹ̀lú gbogbo ìyá tí ìyá àbèjì ti jẹ́, kí kọ́kọ́ dá ìbéèrè yẹn wá sọ́dọ̀ tí
Okay.
ṣé ẹ lè mú mọ̀ràn wá pé kóhun àti bàbá àbèjì kánjọ fẹ́ra wọn padà, gbogbo ọlá tí wọ́n ti ní àtòun àtàwọn ọmọ ẹ̀, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí gbogbo ọlá tí wọ́n ti ní o, ṣé kó gbà fún bàbá àbèjì? Torí àfàìmọ̀ ibi tọ́rọ̀ ń lọ ìsáàmọ̀ yóò ní parí ìjà ìbáyìí. Ṣé ẹ lè mú mọ̀ràn wá pé ìyá àbèjì
Ẹ sẹ́rí, sẹ́rí, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, Alhaji, mo like question tẹ́ béèrè yẹn.
máa kó lọ lé bàbá àbèjì?
Tá bá ní ká gbó sàkún ọ̀rọ̀ yìí, èmi ò sọ pé bàbá wọn kọ́ ló lọ́mọ o, bàbá kọ́ ló lọ́mọ o. Èmi ò sọ pé bàbá wọn kọ́ ni bàbá wọn o. Àmọ́ pé kọ́ padà, pé kọ́ fẹ́ra wọn yẹn, ẹ jẹ́ ká yọ kúrò ńbẹ̀.
Kán padà.
Fífẹ́ra wọn pé kí ni? Ní pé kọ́ padà pé ọbẹ̀ ti sọ already.
Ṣé ẹ pé ọ̀bẹ ti sọ? Kò dẹ̀ sẹ́ni tó máa rọ́bẹ̀ tó dùn afẹ́ lámbẹ́ o.
Thank you. The best thing ni pé bó ṣe rọra ń tò kọ́kọ́ gbà pé ok, àti accepting pé bàbá wa lélẹ̀.
Àmọ́ ìyá àbèjì ò tí ì sí ilé ọkọ bá a ṣe gbọ́.
Ẹ ibi tẹ́ ti máa mọ̀ pé irọ́ ni bàbá ń pa nìyẹn, pé ìyá yìí jó ní kébékébé. Ṣé bẹ́ẹ̀ ni?
Pé bí tá a ti wà pẹ́rọ́ nìyẹn.
Ṣé ẹni tí wọ́n sọ pé ó jó ní kébékébé kò dẹ̀ sí ilé ọkọ láti yọ ọdún yìí?
Ó lóun tiẹ̀ kì í òun ìwúlẹ̀ ní kúrì káàkiri. Àmọ́ kọ́ ní ha ó ní ìyá àbèjì olóhùn kébékébé ni. So ní tẹ̀sán pé ẹ lè mú mọ̀ràn pé kájọ padà sọ́dọ̀ ara wọn wá
Mi ì lè mú mọ́ràn, mi ì lè mú mọ́ràn pé kọjọ padà. Wọ́n lè parí ìjà tó wà láàrin wọn kó máa wá wọ ọmọ o.
indirectly pé kó sáà máa wọ́n mọ́ pé ká wọ́n jọ máa jẹ wọ́n jọ máa jẹ tọ̀ìtọ̀ì náà ni.
Kó máa wọ ọmọ because àní bàbá mi, àní bàbá mi tàfẹ́ fún, àní bàbá mi. Ẹ tó bá wọn àwọn ọmọ ṣẹ́rí ní tí mo yẹ máa ń sọ nìyẹn, tó bá wọn àwọn ọmọ.
Ah, obìnrin tó bá wa ọmọ mọ́yà tó dán ọmọ tọ́ ṣé nígbẹ̀yìn gbẹ̀yìn náà
Ó fi ajẹra rẹ̀ ní. Obìnrin tó bá wọ ọmọ wọn ẹ̀ pé ònìkan lòun ó da tọ́tọ́ pé wọ́n àtàwọn jà.
láfíríkà ń bí o.
Ó fi ajẹra ẹ̀ ní torí at the end of the day wọ́n á ní pé káwọn ọmọ lọ bẹ bàbá wọn. Àwọn á dẹ̀ mú bàbá wọn.
Tọ́nà tìlú èbó wọ́n bá ti ní
Ìyá tó bá jẹ lórí àwọn ọmọ ìwà àtọkọ ẹlẹ́jọ́ máa jẹ ọrọ̀ ọbẹ̀.
wọ́n náà tìlú èbó tó bá ti ní ìwọ kọ́ ló lọ́mọ ìmọ̀ táyé fi máa parẹ́.
That is just it.
Síbẹ̀ láò máa bí fún ọ.
Kò yẹn ti kú ònú ọmọ tiẹ̀ tó o bá ti lọ́mọ mi ò lọ́mọ láyé mọ́ nìyẹn. Ṣùgbọ́n tilẹ̀ tiwa kò sí nínú àṣà tiwa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Now ayébọ̀bọ̀, ṣé tẹ̀yìn sọ ni pé bàbá àbèjì tí ò tọ́mọ, bóyá ó wá ọmọ kò rí wọn àbí kò wá wọn rárá, direct or indirectly, kò ní ipa kankan lórí àwọn ọmọ yẹn títí tí wọ́n fi dàgbà.
Okay.
Bóyá láti kékeré tán mọ́ wà kékeré o, bóyá ó wá wọn ìyá àbèjì òjò orí wọn ní o, bóyá kò wá wọn rárá ní o, kò mọ̀ nípa school tí wọ́n jẹ aṣọ tọ́wọ̀ títí tán fi bá débi tí wọ́n dé. Ṣé ẹ lè sọ fún wa pé àtòun àti ìyá tó jìyà fún nǹkan bíi almost 20 years, ṣáà lè nìkan jọ máa di ọ̀rọ̀ tán máa kó lẹ̀ báyìí?
Ẹ ṣeun Alhaji. Mo mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àbèjì yìí yóò tún kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́gbọ́n. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó jẹ́ pé tá bá ti ní ìjà pẹ̀lú ọkọ tó ń kókò nulẹ̀, tá wọ́n ń dàyà kọ àwọn ọmọ nìkan láti tọ́, wípé tẹ́ bá kókò nílé ọkọ bóyá torí pé ẹ sáfẹ̀mí ara yín, Ẹ má da ọmọ nìkan tọ́, ẹ jẹ́ kí bàbá wọn máa nípa lórí wọn, nítorí ọjọ́ báyìí náà ni àwọn ọmọ ìbejì yìí bá a fẹ́ bá kọ̀, wọ́n á sọ pé kán má bàa ṣe Ọlọ́run látara bàbá wọn, ìpè kán lọ bá bàbá wọn, kán lọ bẹ bàbá wọn. Tábàdẹ̀ ti lọ bẹ bàbá wọn.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyà tí wọ́n ti jẹ.
Yes, wọ́n á sọ pé gbogbo tó ṣẹlẹ̀ ó yí Ọlọ́run, ipe táwọn ọmọ dà lónìí ó yí Ọlọ́run, kì í ṣe ìyá wọn ló jẹ́ kó dà, Ọlọ́run ni. Wọ́n á dẹ̀ sọ pé kán má ṣe Ọlọ́run látara bàbá wọn, nítorí pé bàbá àti ìyá ló àwọn náà wà, àwọn náà lọkọ̀ tó wà ọmọ wáyé.
A ní aṣọ lọ́kọ̀ tó wà wọ́n wálé ayé.
Wáyé, kán má ṣe Ọlọ́run látara àwọn òbí wọn.
Ayé bọ̀bọ̀, ṣé pé ẹnìkan wà ó ń jẹ́ bàbá, ẹnìkan wà ó ń jẹ́ ìyá, ẹnìkan ló dé jẹ̀yà, ìyà tó yẹ kí ẹnìkan, in fact Ìyà tí pé bàbá gan ló yẹ kó jẹ́ bíi 70 or 80% inú ẹ̀.
káwọn méjì. 80% inú ẹ̀.
Ìyá kan dẹ̀ wà á dájẹ́.
Bí Ọlọ́run ọba òkè ṣe kọ́ ni àwọn ìwà aṣọ Ọlọ́run, káà má fi ọwọ́ ara wa, káà má fi dájọ́.
Ẹ má jẹ́ ká wá tún wá gbẹ̀ṣẹ̀.
Káwọn ọmọ kí wọ́n lọ káwọn ọmọ lọ bẹ bàbá wọn, kán dẹ̀ ṣe ẹ̀tọ́ tó tọ́ fún bàbá wọn, kán dẹ̀ fi òkú lẹ́fọ̀ọ́ lọ́hùn, kán má bàa gbẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé táwọn bá wò bóyá pé bàbá àwọn òkú tọ́jú àwọn, ipe káwọn náà fi bàbá wọn lẹ̀, ó lè jẹ́ nǹkan tí àwọn ọmọ tó fi kùnà ògo Ọlọ́run ni.
Tó bá jẹ́
Ẹ gbọ́, ṣé
Ẹ má jẹ́ ká wá
Ó lè jẹ́ nǹkan táwọn ọmọ gan tí wọ́n fi jẹ ìyà tó yẹ pé àwọn àgọ́ òní rí ilé ọkọ̀ gbé.
Ṣé ìfà? Ayé bọ̀bọ̀, irú tó ṣe fún ìyá wọn kán lọ ṣe fún bàbá, ìyàtọ̀ wo ló wà láàrin ẹni tó jìyà tẹ́ni tí ò jìyà?
Àníkàn lọ ra ọkọ̀ fún bàbá àbí ká kọ́lé fún bàbá, ṣùgbọ́n kán tọ́jú bàbá wọn.
Kọ́ tọ́jú bàbá wọn.
Kán tọ́jú bàbá wọn, nítorí bẹ́ẹ̀ tó
Ṣebí bàbá sọ pé òun ò jáde wá nítorí pé nítorí ogún àwọn ọmọ àbí nítorí nǹkan kan tó ń ṣẹlẹ̀.
Ẹ bàbá, etí bàbá máa sọ náà nìyẹn, bàbá ò ní fẹ́.
Tí bàbá lò jáde torí ògùn àwọn ọmọ tó ìwọ̀n yìí sọ síwájú pé kí àwọn ọmọ kan máa ṣe Ọlọ́run látara bàbá Torí gbogbo tání fi ń jẹ́yàn lónìí.
Ẹ má wà jẹ́ ká jọ, ẹ má jẹ́ ká jump into conclusion for lọ́hùn. Ẹ má jẹ́ ká jump into Ẹ má jẹ́ ká jump into conclusion for lọ́hùn.
Ọlọ́run ni.
Tó bá jẹ́ pé ta ló wá mọ̀ bóyá ìyà pé ká lọ da àwọn ọmọ yẹn nù
Pé bóyá ni bàbá ń jẹ.
Ní bàbá ń jẹ ńkọ́?
Ìwọ náà ti ń jọ́ ìwọ
Tàwa fẹ́ sọ- Ẹhẹ́, ṣe no, ọ̀rọ̀ tẹ́ sọ ló jẹ́ kémi náà sọ yìí pé ká má gbẹ̀ṣẹ̀ ìyà ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀. Ṣé bàbá yẹn ti change láti gbà yẹn?
A lè sọ torí àwa ò mọ́nú bàbá.
Thank you. Ṣé bàbá yẹn ṣó remarry àbí ò remarry?
Another thing tó nìyẹn o, sórí màrí àbíyáwó tó ti lọ, àbíyáwó mi tó ti lọ.
Ká tẹ̀ wá sọ pé a fi iṣẹ́ lẹ̀ fáwọn BBC láti ṣe yẹn.
Àwọn òtí ẹ̀ tí gbọ̀n kan pa yẹn náà.
Bàbá rí màá rí o, kò rí màá rí o, ó fẹ́ yàwó 20 o, kò fẹ́ yàwó 20 o. Advice tèmi ní fáwọn ọmọ ni pé kán má bàa ṣe Ọlọ́run látara bàbá wọn.
Bàbá òde mọ àṣẹ Ọlọ́run gbà tán máa ń jìyà.
Jìyà.
Ìyí tó ń ṣẹlẹ̀ sáwọn Ìyí tó
Bàbá ò mọ àṣẹ Ọlọ́run pé gbà tó sọ pé káwọn lọ da ọmọ nù.
ìyí tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, tó ń ṣẹlẹ̀ sí bàbá àbèjì, ó ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wa náà.
Ó ti ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀.
Wa náà, àwa tá à ń sọ̀rọ̀ báyìí, ó ṣẹlẹ̀ sáwa náà tó yẹ pé ìyá ló tọ́jú wa, ṣùgbọ́n nígbà tá a dàgbà, à ń mọ bàbá pé bàbá wa ni, à ń tọ́jú bàbá. Àwa ti filẹ̀ fọlọ́run pé láàrin Ọlọ́run àti bàbá, ó kú òun, ó kú Ọlọ́run. Àwa kọ́ làwọn tó wá ti di pé àwọn ọmọ làwọn ò ní tọ́jú bàbá, àwọn ọmọ tí wọ́n ti ń dájọ́ lọ́wọ́ ara wọn.
Mi ì sọ pé kó má tọ́jú bàbá. Mi ì sọ pé kó má tọ́jú bàbá o.
So káwọn ọmọ bàbá wọn wípé ìyá wọn gan Ó tún jẹ́ káwọn ọmọ jórúkọ ẹ̀, òun gan ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ ìyá wọn.
Wọ́n á mọ bàbá wọn.
Ìyá wọn gan ti báyà àwọn ọmọ jẹ́ sí bàbá wọn.
Ayé ẹ Èyí tí a wá jẹ́ ti pé ìyá àbèjì nìkan lẹ̀ ń ṣe, bàbá àbèjì fún yín lówó tẹ́lẹ̀ ni?
Ìgbà tó yè mí lẹ́nu.
Ṣé ẹ gbowó lọ bàbá àbèjì ni?
Ọkùnrin ni mí, I'm a man of principle.
Ebọ́kùnrin náà ni DJ Babs náà tí ẹ fi sunkún.
Ó sún mi o, sóbìnrin lèmi Tómi fi jábọ́ lójú mi pé àà, ìyá ló jìyà tó yìí.
Bí bàbá gan tọ́jú ọmọ kó jìyà.
Ṣé mo pé àwọn bàbá mi wà?
Àwọn bàbá àwọn responsible man gan tọ́jú àwọn ọmọ 100%, ìyá ló kọ́kọ́ ń jẹ wọn mọ́.
Thank you.
So lẹ́sẹ̀ pé kíyà kúkú jìyà.
Thank you.
Sókè àkókò kókó náà jìyà bẹ̀.
Kó náà jìyà.
Ó dẹ̀ ti jìyà bẹ̀. Àwọn ọmọdé ti gbéra fọ́ fún wọ́n ti gbé mọ́tò fún ìyá.
So kọ́ tó wá lọ gbé the same thing fún bàbá báyìí.
Ká tọ́jú bàbá wọn.
Kò sí wàhálà, wọ́n á ra aṣọ fún.
Ká tọ́jú bàbá wọn.
Kò sí wàhálà, twins love, ẹ lọ ra aṣọ fún dádì yín.
Ẹ gbọ́, àǹkárá ìgàn 7 kánra léèsì bíi ọ̀pá márùn márùn.
Kán múlù bàbá wọ́n lè má fún bàbá wọn lówó.
A ní kó fún lówó àǹkárá léèsì nǹkan.
Wọ́n lè má fún lówó.
Bàbá náà jẹ tọ̀tọ̀.
Kán rí bàbá ẹ pa kán lọ kí bàbá
Báwo lèèyàn ṣe tún fẹ́ tọ́jú bàbá yàn láì ṣe pé yàn fún lówó?
Kò sí.
Owó nìkan kọ́ ló fi ń tọ́jú àbí.
Kò yẹ lọ bàbá tá à ń wò yìí.
Ayé.
Owó nìkan kọ́ ló fi ń tọ́jú àbí.
Ayé, kí wálé yàn fẹ́ fi tọ́jú ẹ̀.
Ó lè jẹ́ Ìkíkí tó lọ kí bàbá wọn lásán, ẹlòmíì ló tọ́jú bàbá wọn.
Àwọn bàbá kan wà bẹ́ẹ̀, ṣùgbọ́n irú àwọn bàbá ilé ìkọ́.
Kì í ṣe irú situation tó wà lẹ́yìn.
Bàbá wọn.
Kì í ṣe irú situation tó wà lẹ́yìn.
Tí yàrá jẹ bàbá wọn, á ti rọwọ́ yàrá lára bàbá yẹn gbà kan. He's a man of God, he's a pastor.
Ẹ jẹ́ á dákẹ́ lórí yẹn.
He's a man of principle.
Torí tá a bá sọ, ẹ jẹ́ á dákẹ́ lórí.
Àmọ́ lórí nǹkan tó sọ yẹn, báwo ló ti fẹ́ tọ́jú bàbá wọn láì ṣe wípé tí ò ní sówó ń bẹ̀?
tí ò ní sí
Àwa ẹ̀ṣọ́ lọ kán lọ tọ́jú bàbá wọn wá ṣe tó bó kẹ́ máa gba ẹ̀ṣẹ̀ látara
Ó dà, kò sí wàhálà, wọ́n ti sọ pé ẹ máa pe bàbá yín lórí call o.
Látara bàbá wọn.
Ẹ jẹ́ kó máa pe bàbá wọn lórí call.
Ṣé rí, Ọlọ́run kó jọ, kọ́lọ́n kó jọ, kó má dààmú wa.
Àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ tá a rándọ́gbọ́n sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jọ ni lójú. Ẹ wo ọ̀rọ̀ kan wà, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀kan sọ lérèfé, ẹ ti mẹ́nu kú mbẹ́. Òun ni ọ̀rọ̀ táwọn ọmọ ẹ bá jẹ́ tọ́ọ̀gì àbí bóyá wọ́n ti di oníwàkiwà kan sí gbòòrò.
Tọ́ọ̀gì. Bẹ́ẹ̀ni, tí social media dẹ̀ gbé wọn.
Tí social media wá gbé wọn, ẹ má jẹ́ àparọ́ tara wa jẹ.
Tọ́dẹ̀ tag wọn pé criminal ni wọ́n.
Ayé bọ̀bọ̀, bàbá yẹn ò ní yọjú o.
Bàbá ò ní yọjú, wọ́n wá jáde. Bọ́n máa jẹ́ criminal, ìyá náà fojú pamọ́.
Ṣé wọ́n wá jáde? Ṣé wọ́n wá jáde báyìí? Ṣé bóun ló jáde bóun ni bàbá? Ṣé wọ́n wá jáde? Ṣé bóun ló jáde?
Ó ní tí wọ́n sọ kó tó jáde. Kí ni wọ́n sọ pa bàbá kó tó jáde?
No.
Wọ́n sọ débi pé àwọn ọmọ bàbá láyé mọ́.
Ayé bọ̀bọ̀ tiẹ̀ jẹ́ àmọ́ tá a sọ fún báyìí o.
Because torí pé nǹkan tí mo ń sọ òótọ́ ọ̀rọ̀ wà náà ọ̀rọ̀ mi.
Kò sóòótọ́.
Ti wà mẹ́.
Ṣé
Ìyá ìbejì kan ní ọkọ jẹyà lórí ọmọ Nàìjíríà tí ẹ̀ ní kọ́kọ́ ó dẹ̀ ní kọ́kọ́ ní ọjà kan yìí. Àwọn àmọ́ tó tún jẹyà lórí ọmọ.
Àmọ́ ṣé tó bá ń jẹ, àmọ́ mo fẹ́ bèrè nǹkan kan, mo fẹ́ bèrè nǹkan kan.
Kò jẹ́ tuntun lórí ilẹ̀
Bẹ́ẹ̀ ni, kò jẹ́ tuntun. Mo fẹ́ bèrè nǹkan kan. Ṣé tí bàbá bèjì tó bá ń jẹ oúnjẹ ọmọ tí ò ṣe, á dẹ̀ máa dùn mọ́ lẹ́nu?
Àwọn kú ọkọ lọ. Àmọ́ oúnjẹ ọmọ tó ń dùn lẹ́yìn.
Alájì.
Àìmọye.
Ẹ̀gbọ́n náà wọ́n ní ṣe yóò dùn.
Yóò tún mú mi sí.
Yóò tún mú mi sí.
Ó wá kú ọkọ lọ.
Alájì, mi ò ka Kùránì nítorí mi ò mọ èdè Lárúbáwá.
Ètò àwọn èdè Lárúbáwá yẹn.
Bọ̀ ṣé mo pé àwọn kankan wà, àwọn aráàmù kan wà téèyàn máa ń jẹ.
Kí ló sọ níbo ibo lọ́nà Bíbélì?
Èyí ni mo fi sọ bẹ́ẹ̀ lọ ayé
Àwọn aráàmù kan wà téèyàn máa ń jẹ.
Mo ní ayé bọ̀bọ̀, ṣé ìfaníká pé oúnjẹ bàbá àbèjì ni àbí ọrẹ àbí ká sọ pé wọ́n tọrẹ.
Tó bá jẹ́ àràmù ni, ó kú Ọlọ́run. Ṣùgbọ́n tó wá ti dùn tó ń lọ lẹ́nu ẹ̀ tó fi wáìnì tẹ̀ kágbá.
Then definitely Then definitely wọ́n tún wá ń kó iná mọ́ iná bàbá yẹn ni.
Wọ́n tún kó náà mọ́ náà.
Wọ́n ń kó iná mọ́ ni because n tí ò ṣe ló ń jẹ yẹn. Wọ́n tún ń kó iná mọ́ iná ẹ̀ ni.
Nígbà tá a kì í Bàbá yẹn kọ́ ní òkọ̀kọ́ jẹ ọmọ tí ò tọ́jú ọmọ.
Ṣé ń gbọ́? Nígbà tá kì í ṣe Ọlọ́run bọ̀, kí ló dé tẹ́ ṣe ń jọ̀jì fọlọ́run?
Bàbá àbèjì Ọmọ tí ò jẹjọ ọmọ tọ́lá wò lè dájọ́, Ọlọ́run nìkan lọ́ba tó ń dájọ́. Àwa kàn ń sọ tiwa ni, ṣùgbọ́n káwọn ọmọ kan mọ̀ ti ara Ọlọ́run ẹ̀ kankan mọ̀ dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run látara bàbá wọn.
Èmi wá ń sọ wípé kọ́ má kó iná mọ́ iná mọ́ iná mọ́ iná tó ti wà ńlẹ̀ mọ́ fún bàbá.
Tọ́jú àwọn ọmọ. Kò sí náà kankan kí àwọn ọmọ tọ́jú bàbá wọn kan bàbá yà
Kò wá sí ẹ̀ṣẹ̀ kankan, kò sí ẹ̀ṣẹ̀ kankan nínú pé èèyàn ò ṣe níbi téèyàn ò ti ṣe. Èmi ò rí ẹ̀ṣẹ̀ kankan bẹ́ẹ̀.
Èèyàn jẹ́ níbi tí kò ṣe sí.
Bẹ́ẹ̀ ni o, ní tẹ́mi rí nìyẹn.
Ṣe wá rí ajẹ́ pé ibi tọ́rọ̀ ìparí sí i, ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ yẹn kún pé ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Ọlọ́run ló lè tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ ká fi ọ̀rọ̀ bàbá àbèjì àti ìyá àbèjì, wọ́n ti wà lẹ́nu ẹ̀, wọ́n ti ń yanjú ẹ̀, kọ́ ló ń bá wọn yanjú ẹ̀. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé ẹ̀yin obìnrin tẹ́ mọ́ dá jẹ̀yà lórí ọmọ, ṣe é ráyé o.
Ẹ ti padà sórí ọ̀rọ̀ mi báyìí.
Bàbá tí ò bá yín jẹ, tí ò mọ̀ gbà bẹ́ẹ̀ ṣe jẹ palaba ìyà tọmọ yẹn fi dàgbà.
Ẹ jọ jẹ wọn ọmọ kú ni. Ẹ̀yin tẹ́ bá ń tọ́jú ọmọ ẹ pé Ismail èmi máa tọ́jú ẹ, bàbá wọn ò ní rí wọn, ẹ kàn ń fìyà jẹra yín ni.
Ayé bọ̀bọ̀.
Bàbá wa lábẹ́tẹ̀ tó ti ń gbádùn tẹ̀, báwọn ọmọ bá dàgbà, ọmọ ò mọ bàbá wọn. Ọmọ ò mọ bàbá wọn.
Ẹ dẹ̀ wá wo ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń dájẹ ìyá nítorí ọmọ tóun nìkan ń tọ́mọ.
Ṣáà ò mọ bàbá tiwa báyìí àbúrò orúkọ pa. Ṣùgbọ́n àmọ̀ ìyá táwọn ìyá wa jẹ lórí wa.
Bó ṣe rí kó pẹ́ tó, bó ṣe rí kó pẹ́ tó.
Àìmọye tó yẹ pé ìyá wa taṣọ, ó taṣọ tí ó fi tọ́jú wa, ṣùgbọ́n lónìí a bàbá ń jẹ, wọ́n ń jẹ ń bẹ̀.
Kò sí bí bàbá yẹn ṣe wà, ibikíbi tó wà, lọ́wọ́ ọ̀gbẹ̀yìn yóò jẹ́ ń bẹ̀.
Yóò jẹ, ṣùgbọ́n àwọn ìyá wa kan tó wọn bá ti di pé ènìyàn kan ẹ má dọ́mọ nìkan tọ́jú tẹ́ ẹ̀dá ìyá rẹ̀ jẹ.
Bó ṣe ká ẹ̀fọ́ ọlọ́pàá gbẹ́kùnrin yẹn.
Ipe kó wa máa ṣe.
Káwọn ọlọ́pàá bá ń dá sí i.
Ó nínú ìṣe díẹ̀ bó o bá bímọ tó tọ́jú ẹ̀, wọ́n ti máa fi tán gbé ọ lọ wájú ni.
Bẹ́ẹ̀ni, wọ́n á wá ẹ lọ́bẹ̀.
Iye tó máa san lóṣooṣù ó ti gbọ́dọ̀ wà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó máa san.
Ok, ọ̀rọ̀ yìí dùn mí gan o. N tó dùn mí bí ọ̀rọ̀ yẹn ni pé
Torí pé mo sọ tọ̀rọ̀ ni.
Ah, ó dáa. Èmi parọ́ ní báyìí.
Ṣé ẹni tó dùn mí bí ọ̀rọ̀ yìí ni pé Àìmọye obìnrin ló ń dájẹ́yà lórí ọmọ.
Bẹ́ẹ̀ni, tó sì ń ṣẹlẹ̀ di sí i.
Dubai ẹ wò ẹ mọ́tò fẹ́ ni àwọn bàbá yẹn wọ́n á kàn ra fọ́ lẹ́rán síbì kan, ẹni tó bá láìkí ẹmu yóò mọ mẹ́mu àtògófó.
Bá a lè ṣe ń sọ yìí, àwọn obìnrin mi ò sọ pé láéláé èmi nìkan ní ìdánmọ̀ mi tọ́. Àwọn bàbá dẹ̀ wá bí tó ti ń mẹ́mu lábẹ́tẹ̀, tó ti ń fi pọ̀ mọ́ àtẹ̀ràn ògúnfèrè àtẹ̀ràn gbẹ.
Wàláì tàláì, wàláì tàláì, wàláì tàláì. Bó ṣe wà yẹn, ẹni tó bá dọ́mọ yẹn tọ́, bàbá yẹn ló máa claim ọmọ yẹn last, bàbá yẹn ló máa gbà nǹkan yẹn.
Àwọn bàbá yẹn tó bá dẹ̀ tí àwọn wà ní "It's my son." Àwọn bàbá yẹn mọ àwọn òyìnbó yẹn sọ, "They are my children."
Àbí ṣé kò dẹ̀ ṣe children
Bàbá
Àwọn ọmọ tí wọ́n tọ́jú.
ẹ̀?
yẹn dẹ̀ tún sóyìnbó lóòótọ́.
Ah, tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ kọ́ ló máa pètò obìnrin, because obìnrin tó bá dọ́mọ tọ́, ká má parọ́, ọmọ máa padà sọ́dọ̀ bàbá ọmọ ló lọ́mọ bó ó lè jẹ́ 100 years.
Bàbá yẹn ń sóyìnbó.
Obìnrin tó bá dọ́mọ tó exercise ló ń ṣe. Ó kàn ṣe warm up ló ń ṣe lọ́wọ́.
Kìíní yẹn,
Ó ń ṣe warm up ní àbí?
ah,
Wọ́n jọ jókòó lórí fíìlì jẹun ọmọ ni.
Àmọ́ kí ló wá jẹ́ kọ́?
ẹ wá jẹ́ kí ẹ sọ̀rọ̀ yín.
Ẹ má wá jẹ́ kí ẹ má ṣe bẹ́ẹ̀, because tẹ bá ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹ má máa fún àwọn ọkùnrin tí wọn ò fẹ́ kàn ṣe.
Ibi tí mo wá fẹ́ padà ọ̀rọ̀ sí gan ká tó máa lọ́n ti wá tí mo ṣe ní ọ̀rọ̀ bàbá àbèjì àti ìyá àbèjì, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló dẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á jẹ́jẹ́ bí ọ̀rọ̀ yìí ti ń sú mi. Nítorí ń sú mi ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń jẹ̀yà ọmọ lọ́wọ́ tí pọ́n nìkan náà ń dọ́mọ tán.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Bá ṣe wá rí kan dọ́, ẹ jẹ́ fún lápẹẹrẹ mi, ẹlòmíì kó ọmọ dání báyìí, ó dẹ̀ kó àwọn ọmọ, ó lọ fi fẹ́ ọkọ mi, ọkọ ló wá struggle àtòun tọ́jọ́ jẹ̀yà lórí ọmọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ọmọ bá dàgbà tán, ọmọ máa padà mọ bàbá wọn.
They will know their father.
Zero zero zero.
Kíní yẹn mi ò la bó ṣe ń ṣẹlẹ̀ yẹn wà láì kó kíní yẹn lè díẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ẹ wá já padà sórí àwọn incoming irresponsible man, ibi tí mo fẹ́ ká parí ọ̀rọ̀ wá sí.
Incoming.
Incoming àbáwọn presently.
Okay.
Rántí pé iṣẹ́ tiwọn, àwọn ọkùnrin míì tẹ́ pé ibi tílẹ̀ bá sú wọn sí báyìí ni wọ́n sùn lọ́dọ̀ omi.
Ibẹ̀ làbẹ́tẹ̀ wọn.
Ibẹ̀ làbẹ́tẹ̀ wọ́n á kàn fún bíi lóyún káàkiri.
Bẹ́ẹ̀ni.
Obìnrin òde lè fọmọ́ lẹ̀.
Wọ́n bá ń lè ní.
Ah, obìnrin wa máa wa ọmọ mọ́yà ṣe é gbọ́ òun lè fọmọ sílẹ̀ káti èrò bí kankan náà dájú pé kó dàlú bàbá láyà máa dátọ́, èmi náà jèrè ọmọ mi tó adájọ́ wájú.
Obìnrin tó bá dọ́mọ lu bàbá láyà ní àṣàlẹ̀ Yorùbá làbẹ́ ẹ jẹ́ pé ní Nàìjíríà wọ́n sọ pé oníranù, ó fẹ́ lọ ṣe ranù ta ni
Oníranù. Ṣẹ́tìrì.
Ok, ẹ rí
ló ṣe gbọmọ kalẹ̀.
Ṣẹ́tìrì. Ká ní pé bàbá ìyá àbèjì náà lọ ṣe bẹ́ẹ̀ nsìn, wọ́n á pè ìyá àbèjì pé ó fẹ́ mú gbàránù yẹn ní ojú pálí ni.
Ẹ àṣà wa ni obìnrin jáde ilé ọkọ pé kókó ọmọ dálẹ̀.
ó mì pé
Òun ló jẹ́ kí ìyá àbèjì náà tẹra mọ́ pé òun máa tó àwọn ọmọ yẹn débi àmì.
ọwọ́ adi pé bàbá ẹ̀ẹ́dẹ̀mọ̀jà parọ́, tẹ́ bá wojú bàbá àbèjì, ẹ bá wojú bàbá àbèjì, bàbá nídìí owó.
Aha. Ẹ wọ́n dẹ̀ ní kì í ṣe wípé kì í ṣe pé bóyá tọ́jú kínní ni ọ̀rọ̀ owó.
Ẹ bá wojú bàbá yẹn, bàbá nídìí owó láti fi tó àwọn kankan sínú ara.
Ìyá ìbejì ṣàlójú jẹ 1,000 sí kùtà.
Tọ́ba wa Ghana, tọ́ba wa Ghana wọ́n á jẹ o.
Kájọ máa pín ọ̀rọ̀ ibẹ̀ jẹ.
Tọ́ba
Kájọ máa pín ọ̀rọ̀
Ẹ dúró.
wa Ghana wọ́n á jẹ oúnjẹ wa ta o.
ibẹ̀ jẹ.
So ayébọ̀bọ̀ tí ìyá àbèjì gbé náà nìyẹn.
Àti ẹ̀ ò gbé. Ó ń jẹun àwọn ọmọ tí ẹ̀ ò gbé.
Ẹ bàbá tí a fẹ́ bá bùnú ẹ.
Ẹ Ọlọ́run wà ẹ ìpín ti bàbá látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò fi lé bàbá lọ. Ẹlẹ́dàá ìyá ìbejì yóò dá fún bàbá.
Ẹ já padà sórí àwọn
Ṣùgbọ́n káwọn ìyá wa káwọn máa sọ pé àwọn náà ṣe tiwọn bẹ́ẹ̀, kẹ́lẹ́dàá àwọn kó padà. Ẹlẹ́dàá lómi ń sùn o.
Ó tún gbé Vitafoam dání àbí?
tí yóò
Ẹlẹ́dàá lómi ń sùn.
ẹ wá jẹ́ àsọ̀rọ̀ ayébọ̀bọ̀, orí yìí máa kó ti bẹ̀rẹ̀. Àwọn ọkùnrin tí ò bá wá wà responsible, tán ti rò pé obìnrin akúkú tọ́mọ, bí ọba tọ́ pé filẹ̀ wàhálà tí ẹni kùkù nílé filẹ̀.
Ìdójútì ni fún àwọn ọkùnrin.
Ìmọ̀ràn wo lẹ lè fúnrú wọn káàtì kí bàbá méjì ti jẹ lọ?
Káàtó kọ́kọ́ kátó láfún wọn mọ̀ràn, ìdójútì ọkùnrin, ọmọ tó jáde látara ẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ wá dà wọ́n lẹ̀, ẹ̀ tọ́jú wọn.
Àtọ̀ ẹ.
Ìyẹn gan lásán látọ̀dọ̀ Ọlọ́run gan, ẹ̀ṣẹ̀ èèyàn ti dẹ́ṣẹ̀. Nítorí pé nígbà tó mọ̀ ẹ́ pò ṣetán láti tọ́mọ, kí ló dé tó wu àwọn ọmọ wáyé?
Kí ló dé tó fi bí wọn?
Tó bí o tó wá ń fìyà jẹ lẹ́dàá wọn. Àwọn tó yẹ pé Ọlọ́run ti kọ́ nǹkan tó ń dà ní ayé, ṣùgbọ́n àwọn òbí ló máa mọ́nítọ̀ bí wọ́n á ṣe dà nǹkan lé ayé. Ìwọ òbí ló wà tọ́jú àwọn ọmọ. Ó ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti di rádaràdá sí gbòòrò lónìí. Lápàṣẹ pé òbí ò tọ́jú àwọn ọmọ, ní àgàgà pé bàbá ò tọ́jú àwọn ọmọ. Bọ́ tí àwa bàbá tá a bá ń ṣe ojúṣe lórí àwọn ọmọ díẹ̀ ni àwọn ìyá wọ́n ṣe, bó tẹ̀ jẹ́ pé gbogbo táwa bàbá ṣe, àwọn ìyá ní ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ wọn mọ́ àti mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n káwọn ọkùnrin kan tẹpá mọ́ṣẹ́ láti tọ́jú àwọn ọmọ, torí àwọn ọmọ wa lógo ọ̀la wa o.
Bẹ́ẹ̀ni.
Torí àti wọn gbàdúrà pé ẹ káwọn ọmọ wa kan jù wá lọ níbi tá a bá dé lónìí.
So ìmọ̀ràn ni pé káwọn àwọn ọkùnrin wa tọrọ kọ́bọ̀ tẹ bá filẹ̀ nulẹ̀, Ọlọ́run gan yóò mọ pèsè, yóò mọ àwọn kan tó yẹ pé tẹ bá ń lọ tẹ fún àwọn ọmọ lówó nulẹ̀, tọmọ sọ pé, "Daddy, God bless you," àdúrà yẹn gan ó pọ̀ ju kí pásítọ̀ chọ́ọ̀chì kó làágùn ṣàdúrà fún yẹn lọ. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àmọ́ bẹ́ẹ̀, ká lọ kó sí chọ́ọ̀chì fún pásítọ̀, ó tẹ́ Ọlọ́run pé ká tọ́jú ọmọ nulẹ̀ lọ.
Kí pásítọ̀ máa jẹ́ tọ̀yìntọ̀yì.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ wa lògo wa, so àwọn ẹ bàbá bàbá ládẹ rọ́ọ̀jù kì í ṣe àwọn ìyá àti bàbá wa, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ.
Ká tọ́jú ọmọ.
Ká tọ́jú ọmọ débi àmì.
Tó ẹ̀yin DJ Babs J.
Bàbá.
Àwọn ìyá tó bá jẹ́ pé bọ́ọ̀ bàbá ń tọ́ màá tọ́ nǹkan mi, bó bá mi tọ́ màá tọ́ nǹkan mi, bó bá mi dá sí màá dá gbé fúnra mi, tó jẹ́ pé at the end, gbogbo owó tí wọ́n bá ná, gbogbo ìyà tí wọ́n bá jẹ, òkè òkú lòkú rè, orí ọwọ́ bàbá ọmọ ló lọ ọmọ lọ́rọ̀ máa padà sí. Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún ọ?
Ẹ ṣe olóòtú. Ẹ wo gbogbo yín, gbogbo àwọn obìnrin tó jẹ́ pé wọ́n fẹ́ máa ṣe ń pé, especially àwọn tó fẹ́ máa ṣe ń pé ẹ màá kó àwọn ọmọ mi lọ, màá lọ dá wọn tọ́ wọn, màá lọ dá ṣe gbá, màá lọ dá ṣàwo. At the end of the day, ẹ má gbàgbé wípé bó dọ̀la tí àwọn ọmọ yìí tó bá jẹ́ nǹkan tó jẹ́ èèyàn, gbogbo ìyà tẹ́ ẹ jẹ is going to be in vain, because kò sí bó ṣe máa jẹ́, kò sí bó ṣe lè jẹ́, kò sí bí wọ́n ṣe máa gbé tó ṣe máa pajá tí wọn ò ní porí ìkòkò tó fi sè. So tẹ bá mọ̀ pé ẹ fẹ́ labour in vain, tẹ́ ẹ fẹ́ ṣe fẹ́lòmíì jẹ, ẹ jẹ́ kí bàbá máa ṣe responsibility. Bó jẹ́ pé ẹ máa lọ sí police station, àwọn police station ti wà tó àwọn ibì kan wà ní àwọn department kan wà ní police department tí wọ́n ń rí sí àwọn ọ̀rọ̀ àwọn ọmọ pẹ̀lú bàbá.
Pẹ̀lú bàbá àtìyá.
Àtìyá, tí ń pé responsibility bàbá Kò gbọ́dọ̀ sá fún, is a must.
kò gbọ́dọ̀ sá fún un. Pé tí ìyẹn ni pé tí ẹ bá fi ilẹ̀ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, ẹ kò jìyà lásán ni, ẹ kò jìyà gbé ni.
Ah, cha, cha, cha.
Ọlọ́mọ yẹn kí tiwa gbé, ẹ kò jìyà gbé. Ẹ jẹ́ kí bàbá yẹn mọ̀ wípé responsibility ẹ̀ ni láti ṣe. Ẹ bá wò pé ẹ kò níṣẹ́ kankan tó ń ṣe, kò ṣe kinní kan, ṣé kò jẹun ni? So ẹ gbé wọn lọ, bó jẹ́ ilé ẹjọ́ ni, ẹ gbé wọn lọ. Ẹ̀yin ti made up mind yín pé ẹ̀yin ò fẹ́ wọn mọ́, àmọ́ àwọn ọmọ tó ti bílẹ̀, ẹ jẹ́ kí wọ́n ní father love. Ẹ má dá ṣe pé ẹ kinní kan, ẹ má dẹ̀ parọ́ fáwọn ọmọ tí bàbá bá ń ṣe, ẹ má parọ́ fún àwọn ọmọ.
Torí tàwọn kan tó nìyẹn lóòótọ́.
Àwọn kan tún nìyẹn.
Ìgbà míì bàbá ọmọ fowó ránṣẹ́ sóbìnrin mi báyìí.
Bẹ́ẹ̀ ni.
Á ní bàbá yóò fi ẹ̀kan ránṣẹ́. torí hatred tó wà láàrin wọn àti
So ẹ má máa parọ́ nítorí hatred. So ẹ má parọ́ fáwọn ọmọ, ẹ jẹ́ kó máa mọ̀ pé eléyìí o, bàbá yín ló mú wá o, lóòótọ́ ó ti rìn lọ o, àmọ́ ó ṣojúṣe ẹ o.
Tó a jẹ́ pé oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá wa fìfẹ́ gbọ́, akínyìn pé ẹ ṣe gan. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Ayébọ̀bọ̀ àti DJ Babs J. Ayébọ̀bọ̀ ti fún gbogbo ẹ̀yin ọkùnrin láàyè, gbogbo ẹ̀yin fún yín mọ̀ràn, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ pé ibikíbi lẹ́kàn máa tọ̀ sí ti ẹ̀kàn ń jápo káàkiri àdúgbò ni. Ẹ jẹ́ ká tọ́jú ọmọ tá a bá bí. Tó bá ti mọ̀ pé òwú lẹ̀ lè tọ́mọ, gbé epo rẹ pamọ́, mọ́kàn máa jápo káàkiri bíi táǹkà tí ń jápo káàkiri ilé epo.
Bàbá jápojápo.
Ó ń dẹ̀lẹ́ ti gbọ́ lẹ́nu DJ Babs J pé ẹ̀yin obìnrin náà tó jẹ́ pé ẹ kàn wá ọmọ mọ́yà, bọ́ọ̀ bàbá ń tọ́, ẹlẹ́dàá wọn bá mi tọ́jú wọn, ẹlẹ́dàá wọn pèsè fún mi, bẹ́ẹ̀ dá wọn tọ́, bàbá ọmọ ló lọ ọmọ bó ṣe rí kó pẹ́ tó. Gbogbo owó tẹ́ ẹ bá ná, gbogbo ìyà tẹ́ ẹ bá jẹ, orí ọwọ́ ìyá dúníyà lọ́rọ̀ yẹn máa padà kú sí o. Kò sí ní ta fẹ́ ṣe o. Tó ayé bọ̀bọ̀, ẹ dágbére fáwọn tí.
Ẹ jẹ́ ká máa sọ fún wa pé lágbára náà ọba òkè, iṣẹ́ tá a bá ṣe, ẹlòmíì ò ní jẹ́ṣẹ́ wa o.
Àmín.
Ẹ̀yin lá máa bá lágbára náà ọba òkè.
Àwa aládé máa wá.
Àwa aládé máa wá. Orúkọ mi Abímbọ́lá Ọmọlágbájú lèmi sì ń jẹ́, mi ò ní yí padà tí mo
Ah, oyin dẹ̀ wá tutù lọ́wọ́ parí gbogbo àárín méjì yẹn.
Èmi ni mo wí ní kéèsì lónìí.
Níbo?
Irọ́ àsọpọ̀ ẹ wí àti Ẹ àti ìjọ́jì mọ ètò àṣẹlẹ̀ ni pé mo sún ìgbẹ́jọ́ ìsíwájú di ọjọ́ 16 nínú oṣù kejìlá.
Níbo? Ẹ Aláàjì ṣe ti jọ́ọ̀jì ni. Ok, December táwọn àbí ṣe New Year.
So DJ Babs J.
Orúkọ tèmi náà, orúkọ mi Balógun, Babájídé ọmọ Balógun lèmi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, gbogbo ẹ̀yin tó máa wò létà, gbogbo àwọn tó jẹ́ pé Ẹ máa bá wa fi comment yín sí gbogbo tẹ́ bá rí sí, ẹ máa bá wa fi, ẹ dẹ̀ máa bá wa subscribe sórí YouTube channel wa.
DJ Babs, QH Media TV.
TV.
QH Media TV, channel tuntun nìyẹn.
Bẹ́ẹ̀ni.
QH Media TV.
TV, bẹ́ẹ̀ni.
Ẹ lọ subscribe.
Bẹ́ẹ̀ni, ẹ máa gbọ́.
Jájọ pípọ̀.
QH Media TV.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ ni irọ́ wọn. Ìyá tèmi náà kọ́ mi níwèé o, ìyá tèmi náà gbé wọ́n rán mi lọ school.
Ìyá ẹ gbìyànjú gan.
Ìyá mi
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ rí i pé àtẹ̀mí àtàwọn panel tá a jọ ń takùrọ̀sọ látàárọ̀ nínú ilé agodo QH Radio, a ní rí jù báyìí lọ. Quadri Hamzat olóko mi, a tó pàdé tó bá di lọ́la lágbára ọ̀nà. Ṣe é pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni ayé, ojúmọ́ kan èdè kan.
Ojúmọ́ kéde kan.
Tó tiẹ̀ fi jẹ́ pé ojúmọ́ kan multivitamin kìíní àti tibí tẹ́ mọ́ dákọ̀ yẹn kọ́mọ́ dàbí polówó.
Kìíní méjì yẹn. Bẹ́ẹ̀ni, àti polówó.
Tó ẹ ṣe gan ni, ó dàbọ̀, a tó pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.